Rere àyànmọ́ mo gbé wá, àyànmọ́ ire, Èdùmàrè wá o, wá wá wá, Èdùmàrè wá fàánú wá mi rí. Àbí mi kí n lè ṣe rere, àyànmọ́ mo gbé wáyé, àyànmọ́ ire, Èdùmàrè wá o. Nígbà wo ni, nígbà wo lákọlò mi yóò pé bàbá? Nígbà wo lákọlò mi yóò pé bàbá? Mo ti fọ́gọ́jì ọjọ́ gbàwẹ̀ àti 40 òru. Mo fomi jẹ́ fúrúgbìn yìí. Nígbà wo la kólòlò mi ó pé bàbá? Òkùnkùn ṣú, ojú ọjọ́ rí kúrukùru. Agbára ò sí mọ́, ipá mi ti pín. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá ti wá? Yeah. Nígbà wo la kólòlò mi ó pé bàbá?
Ó lágbára o.
Ah, mo bá tún padà lọ bá bàbá olówó pé kó ṣàánú mi nínú gbogbo àwa tá a wá.
Ọlọ́run á ṣàánú.
Gbogbo wọn pátápátá lówó wà nínú àpò wọn. Èmi nìkan ni mi ò bówó ń bẹ̀ ni mo bá bisikíìtì. Bàbá olówó yẹn ní lọ bèrè lọ́wọ́ ìṣẹ̀dá ẹ̀. Ó níjọ́ tóun ti ń ṣe, tóun ti ń fúnyàn lówó, kò sẹ́ni tó sọ pé òun ò bówó ń bẹ̀rẹ̀. Báwọn tèmi ṣe jẹ́, mo ní mi ń parọ́, ẹ ṣàánú mi, mi lè parọ́. Kódà wọ́n fẹ́ẹ́ lè lù mí torí wọ́n sọ pé ní jìbìtì ni mí.
Ah,
Ah,
eléyìí tí wàá kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ o.
ah,
Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ ẹ̀ kì í ṣojú lásán ni.
nínú ọmọ.
Àmọ́ ó ṣàfọkànbalẹ̀, mú wọn aládìídùn ẹ̀, jẹ́ kí oúnjẹ jìnnà wàá lè jẹun. Ìbéèrè kan mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Jọ, ǹjẹ́ o gbàgbọ́ pé Ọlọ́run wà àti pé kò sí ní tọ́lọ́run lè ṣe?
Ah, ọ̀rẹ́ mi, ìgbàgbọ́ yẹn gan ló sì mú mi dúró tí mo sì fi wà báyìí lórí òkè èèpẹ̀, torí wípé mo mọ̀ yìí pé kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Òun náà lọ́ba tó ń ṣe ohun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo. Mo nígbàgbọ́, àbí?
Aládìídùn.
Ìwọ náà ṣé ọ̀rẹ́ mi, ojú òkú ní tiẹ̀.
Àmín.
Kí àánú Ọlọ́run kó máa bá yín gbé, ìmísí ọ̀run kó máa mí sí yín, ààbò Ọlọ́run kó dájú ní ìgbésí ayé yín.
Àmín. Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Arábìnrin, mò ń gbọ́ yín.
Ẹ ṣé alàgbà, Olúwa á túbọ̀ máa sọ agbára yín dọ̀tun.
Àmín.
Kò tún sí àní-àní àbí àtúnwí asán kankan mọ́ ju gbogbo ohun tí ọ̀rẹ́ mi ti ṣàlàyé fún yín lọ lórí aago. Alàgbà, ìyà jẹ mí, mo jẹ ìyà, ìṣẹ́ ń ṣẹ́ mi, òṣì ń bá mi fínra. Kò sí iṣẹ́ kankan tí wọ́n ń ṣe nílé ayé tí mi ò lè bá wọn ṣe. Mo ṣiṣẹ́ ṣiṣẹ́, mi ò rí owó. Mo ṣòwò, mo ń ṣọ́ọ̀tì ni. Kódà tó bá mi dòwò.
Ah, ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mo ní kí n kó àwọn ìgò tó ti tí ò sí yẹn kọ́nù yẹn mọ́ ni.
Ẹ ṣe bí ti bá ṣe tán, máa pè yín fún ara mi. Máa pè yín pé kí wá kú. Máa kú dáná.
Ẹ má bínú.
Ọ̀nkú, ẹ dúró, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má lọ. Báwo ló ṣe ń ṣe báyìí pẹ̀lú àwọn kọ́sítọ́mà? Oṣù dẹ̀ máa parí, ó máa gbowó. Wàá ka salary ẹ̀ tì ṣá.
Ah, mo dáràn, mo jẹ gbèsè. Mo dáràn, kò sí nǹkan kan.
Kí ni mo gbọ́ yẹn? Kò sí nǹkan kan. Kọ́ọ̀pù kan ló fọ́ yìí. Kò sí nǹkan kan àbí? Owó iṣẹ́ àná àti tòní bó ṣe máa bọ́ nínú owó oṣù rẹ nìyẹn. Ṣó ti gbọ́? Kò sí nǹkan kan tí mo fẹ́ fi ṣe ń bí o. Tètè kó máa kó lọlé. Mi ní jẹ́ òun mi.
Ah, mo dáràn, mo dáràn. Wọ́n tún tẹ̀lé mi débi, mo dáràn. Ah, mo dáràn, mo jẹ gbèsè. Ládùúrú wàhálà mi látànà àti èní, mi ò tún ní gbowó iṣẹ́.
Mo dáràn. Wọ́n kọ́ọ̀pù yìí torí Ọlọ́run.
Ó máa rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan nítorí pé tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kí ni olódodo lè ṣe? Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀, ó ní wá kiri, wọ́n yóò sì rí. Béèrè, a ó fi fún ọ, kanlẹ̀kùn, bẹ́ẹ̀ ni a ó ṣílẹ̀kùn náà fún ọ. Níwọ̀n ìgbà tí ẹ̀yin ti mú ìṣòro ayé yín, ogun ayé yín tọ̀ Ọlọ́run wá sínú ilé mímọ́, ó di dandan ká rí èsì ayọ̀ sí ni.
Àmín.
Ìyẹn ni ọ̀nà àbáyọ.
Alàgbà, mo fẹ́ kẹ́ gbà mí pátápátá ni. Ẹ bá mi pín èmi àtogun ìníyà kí n má gbúrú ẹ̀ mọ́ rárá nínú ayé mi. Ẹ ṣàánú mi.
Ṣé ẹ lè gbàdúrà?
Mo lè gbàdúrà.
Ṣé ọkọ yín lè gbà kẹ́ sùn síta?
Alàgbà, kò tí ì lọ́kọ.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ilé Ọlọ́run níbí lè máa sùn. Kì í ṣe oorun bẹ́ẹ̀ yẹn o. Ìṣọ́ òru àdúrà ni a máa jọ gba àdúrà títí mọ́jú. Ó di dandan kí Ọlọ́run fi ọ̀nà àbáyọ sí ìbéèrè yìí. Ẹ jẹ́ ká gbàdúrà.
Wèrè ẹ níbo ló wà jọ bọ́ta kọjá ká lọ náà. Ah, ooo, nǹkan tó máa ń sún mi lọ́rọ̀ ẹ̀, ṣé gbó ló ń fà ní àbí wọ́n ló ń fa gbó? Ọmọ wèrè, bọ́ta bọ́ta bọ́. Etí ẹ̀ dín ní. Ta ló gbélé síbi? Ta ni wèrè tó wá gbélé síbi nsìn? Kíni?
Omi mi, àǹtí.
Kíni? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Omi wo?
Omi tí mo lọ gbà láwìn tí mo fẹ́ fi ṣòro ajé náà, ó lọ ti dànù yìí.
Ẹ gbẹnu dákẹ́jọ́, ṣé bíbá ìjọ lé omi ni? Ẹ̀yin rí táàpù bíbá ẹ ni.
Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Ẹ sọ́rí yín mo gbé sí ibi tó wà yẹn ni kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí náà? Tọ́ta ajé ni yín ni. Ẹ wọ́n ti máa ṣe irúkọ báyìí fún mi.
Omi yín ò bẹ̀, sómi ẹlẹ́wà bẹ̀ bá ẹ̀ẹ́dà kọ́ mi yín ìyá ẹ̀ wà láruwo. Ẹ wọ ẹ̀fẹ̀ mi lẹ̀ o.
Irú ìyànjẹ wo lélẹ̀ báyìí torí ọlọ́?
Kí ló happen? Kí ló ṣẹlẹ̀?
Á dá fún yín bàbá ọkọ mi. Ẹ wo omi yìí, àwọn ni mo ẹ̀ṣẹ̀ lọ gbà. Mo dẹ̀ gbé sí ìbàyìí pé kí n lọ múra nulẹ̀. Kí n dẹ̀ bọ́ta sí, wọ́n ti dà sílẹ̀ lẹ̀, wọ́n tún wọ́n ń bú mi lórí ọjà mi.
Yọ̀ọ́ má bínú ńgbà tó wá ń bu ẹ̀, tó fẹ́ lù ní.
Ló bá tán.
Àbọ̀lọ́ fẹ́ ba tiẹ̀ jẹ́, ẹ ṣé ìbàyí jẹ́ mi tó ní ta omi ni.
Ẹ gbà mí.
Ṣé wọ́n sọ fún ẹ pé gáńtà tèmi lélẹ́yìn ni wọ́n sọ fún ẹ pé mi mo ní? Ẹ wọ́n sọ fún ẹ pé ìbà ibi wà yìí, ibi jẹ́ mi tó ti máa kiri omi. Àbọ̀lọ́ fẹ́ ba tiẹ̀ jẹ́ tó ló ń ṣe lórí ibùkún ni tí bá wọnú ayé mi ò ní bọ́tà mọ́ tó ní màá nà máa ní. Ó dẹ̀ máa jọ ẹ lójú.
Kí ló tẹ̀ ń ṣe báyìí? Kí ló ẹ má ẹjọ ẹjọ
Kíni?
Tẹ́ bá bàjẹ́
àti
Ayọ̀ wèrè ni.
wà tẹ́ bá yẹ̀ṣà
Ṣé ayọ̀ wèrè ni?
mo dáràn.
tẹ́ bá yẹ̀ṣà
Ẹ̀kọ́ mi òṣì.
Àwọn ìmọ̀ bomi
sórí
Ẹ máa sọ bíbá,
ẹjọ.
àti yìí ẹ̀wọ̀n sọ bíbá ìwọ̀n sọ bí tó pè mí fún ẹni
ẹ máa sọ bíbá ẹ
Mo dáràn.
Ọ̀gbẹ́ni já
tó má dìrì
Mo dáràn.
ẹlẹ́jà rẹ̀. Àní já lọ́kọ̀ fi já ẹ̀.
òbí mi dàbí ọ̀tá inú lọ́sẹ̀ mi lórí ibùkún àbọ̀lọ́ fẹ́ pa ẹja wọ́n sọ bí mo jẹ́ àjẹwèrè mọ́.
Torí Ọlọ́run. Mo dáràn. Mi tí mo gbà lọ́rùn torí Ọlọ́run. Omi tó fi ṣàánú mi, kí ni màá sọ fún ìyá yìí? Àdọ́jà máa pa mí, mo dáràn. Mo dáràn.
Ìwà rẹ̀ mi báyìí. Táwọn olómi yìí náà ṣé wọ́n tiẹ̀ wá ní gbọ́ omi jáde lé ní báyìí. Ó ti dà. Ta ló tún àbọ̀ yìí?
Tí ó tà.
Amọ̀dúpẹ́ ọmọrílé wa ajé ló bugbájẹ yìí. Mo ṣeun ìyá mi, bá mówó bá mówó, mo ṣeun o.
Bó ṣe yẹ kó rí nìyẹn. Bí mo ṣe kúrò ń bí báyìí, mo dẹ̀ gbé omi sí ẹ̀ǹkùlé. Mo wá wọlé pé kí n lọ wẹ̀. Bí ọmọbìnrin kan bó ṣe dá gbogbo omi mi nù nìyẹn. Mo wá lọ bá wọn wípé arábìnrin, ọjà yìí àwọn ìmọ̀ ọgbà wọn fi ṣe mí láàánú ni òun lè dá sí gbogbo lẹ́lẹ̀. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní bú mi nìyẹn. Ọkọ ẹ̀ náà bá tún bọ́ ta. Mo bá kálá yìí ń bá rò fún un. Bóun náà tún ṣe bẹ̀rẹ̀ sí ní bú mi nìyẹn. Bó ṣe bú gbogbo omi yẹn, ó ṣe bẹ̀rẹ̀ sí ní fọ mọ́nà ẹjọ́ omi àwọn ìmọ̀ gbà mi ò rí kankan mú bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi, ìdí nìyẹn tí mo ṣe wá. Gbogbo owó yẹn pátápátá ni màá san. Ó mọ̀ pé ọmọ iṣẹ́ iṣẹ́ mi kì í ṣọ̀lẹ. Ìdí nìyẹn tí mo ṣe ní kí n wá bẹ́ẹ̀ kó o kó mi fún mi. Àwọn kan ń ṣiṣẹ́ lọ́wọ́ ní àdúgbò wa, kí n sáré gbómi lọ fún ọ tó róúnjẹ ọ̀sán ti tó jẹ. Màá san gbogbo ẹ̀, màá gbogbo owó tí n bá jẹ, màá san. Ṣàánú mi. Ó rí bẹ́ẹ̀ ni.
Sórí tí Yorùbá bá fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú olórí burúkú ẹ̀dá, tó bá di tí wọ́n kọ́kọ́ gé ìkàjẹ kan tó sọ̀rọ̀, wọ́n padà wá filé pé olórí burúkú ni ọ́. Sórí orí burúkú tí ń bọ ọjà, wọn ò lórí o, wọn ò lórí o, ọ̀làjẹ́ rárá. Bó tilẹ̀ wù kó tiẹ̀ mọ bájẹ́bájẹ́ tíntín báyìí ṣe ló ní ojú ìtì ọ̀ rárá ni.
Tó ọmọ iye owó tó jẹ síbí.
Gbogbo mo máa san, máa san gbogbo.
Mo sì kọ owó rẹ, mo kọ́ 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 ìwé kún, mo wá mú yòókù, mo bẹ̀rẹ̀ sí ní fi sínú agbárí mi torí ìjọ́ tó bá jiyàn sórí ojú tí mo dì í, ojú tí mo dì yìí, ọmọdílé wa, ojú tí mo dì í, bí n bá ìlà pa, tí n bá bá ọ ní ibi, ó ṣe orí burúkú mọ́.
Má ṣe bẹ́ẹ̀. Kò wọ́n èmi náà kí n jẹ gbèsè dọ́jà dákun máa dá dọ́jà.
Mo ń bọ̀, mo ń bọ̀, dúró, mo ń bọ̀. Mo rò pé lórí burúkú, kọ́ni burúkú náà, kọ́ni burúkú lọ pé o tó jákú, kò ní dáa fún ọ.
Ó dẹ
Wọ́ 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 wọ́, má lọ jìnnà, wá wá gbọ́hùn mi. Sọ ọmọ tí ń ṣe, mo fẹ́ ọmọ kinní kan, mo fún ọ ní òní, ọ̀la, tó bá ìdí ọ̀túnla, tó o bá wá sí ibi kó kó owó mi wá.
ah ah ah, mo dáràn.
Ó gbàlejò ládùúgbò yín. Ó tó rí bí adìẹ tí wọ́n fomi gbóná bó òní sóríire. Olórí burúkú yóò tún wá gbà mí, wọ́n dànù. Ọba ní nǹkan bílọ̀kì fún ọ ni, olòṣì olórí ibú.
Rílé wa, ó máa jẹ́ kí ọ̀rọ̀ àwẹ̀ àti àdúrà yẹn ká ẹ lára ni o. Ò ní jẹ́ kó sú ẹ ni o. Àdúrà ò kí ń pọ̀ jù o. Àwẹ̀ ò kí ń pọ̀ jù o. Wàá máa gbà á títí títí tí Ọlọ́run máa fi dá ẹ lóhùn ayọ̀. Kódà tó bá gbàwẹ̀ yẹn gan, tọ́lọ́run bá dá ẹ lóhùn tán, wàá túbọ̀ máa tẹra mọ́, wàá tún máa gbà lọ. Tó bá bẹ kékeré tó ń gbàwẹ̀ báyìí, ṣé bọ́ọ̀lù ọ̀dẹ̀ ti dá ẹ lóhùn wa? Wàá máa sọ fún wọn pé o fẹ́ rántí ìgbà tí o wà nínú òṣì mọ́, o ò fẹ́ gbóòórùn òṣì mọ́, o ò fẹ́ padà sínú ìyà yẹn mọ́, torí bẹ́ẹ̀ ló ṣe ń gbàdúrà sílẹ̀ kí irú ọjọ́ yẹn má bàa wáyé mọ́.
Ọ̀rẹ́ mi ò ṣe owó kúmọ̀ kí mi náà kún ṣọ̀lẹ̀, àmọ́ nǹkan tí mo kọ̀ rí ni pé mi ò rò pé ọ̀rọ̀ mi yé alàgbà. Wọn ò mọrú ogun tó ń jà mí, ọ̀rẹ́ mi. Ah, mo mà ti lọ orí òkè lórí òkè, mo mà ti gbàdúrà gbàdúrà, orí ikọ̀ yìí náà ni. Ah, ó sú mi.
Kò sọ̀rọ̀ pé ó ń sú ẹ ń bẹ̀ o, ò ní jẹ́ ó sú ẹ. Ọkọ mi ti dé.
Lóòótọ́ ló sọ, kò sí nǹkan tó le tó kọjá àdúrà.
Ṣó tí ń gbọ́ wa tẹ́lẹ̀ ni?
Báwo ni? Bẹ́ẹ̀ni, mo ti wà ń bẹ̀ yẹn láti bí ìṣẹ́jú 2, mo kẹ́tí. Mo fẹ́ rí dájú wípé kò ṣe pé ọkùnrin kan ló ń bá ìyàwó mi sọ̀rọ̀.
Ọkùnrin kẹ̀.
Ṣé wàá dáadáa?
Káàbọ̀.
Ṣé mo dúpẹ́. Ṣé wàá o?
Ẹ kújọ́ mẹ́ta. Ẹ ra sà, báwo ni iṣẹ́?
How are you?
Ẹ káàbọ̀.
Àdúpẹ́ fọlọ́. Ok.
Ọ̀dà.
Jẹ́ kí n fi yín lẹ̀.
Ọ̀dà.
Màá rí.
Màá yọjú sí ẹ́sìn.
All right.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bẹ̀ sọ lọ, ò ní jẹ́ káwé àtàdúrà yẹn sú ẹni o. Títí títí tọ́lọ́ máa fi rí ọkàn ẹ̀, tó máa fi yọ̀ǹda ayọ̀ fún ẹ.
Kọ́nà ṣàánú mi o, mò ń gbà á o.
Àmín. Aṣàánú èmi náà.
Ìwọ nìkan ló yẹ, kó lè yẹ nìkan kan. Ọ̀rọ̀ ayé mi, Ọlọ́run nìkan ló yẹ. Ìwọ nìkan ló yẹ, kó lè yẹ nìkan rárá o. Ọ̀rọ̀ ayé mi,
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ìrìn àjò ẹ̀mí, Olúwa túbọ̀ sọ agbára dọ̀tun.
Ọlọ́run
Àmín.
Báwo wá ni?
Ah, alàgbà, mo lálàá kan ni.
Mò ń dáhùn.
Bó tilẹ̀ jẹ́ wípé mo ti máa ń lá oríṣiríṣi alábẹ̀rù yìí tipẹ́, àmọ́ èyí tí mo lá yìí, ó bà mí lẹ́rù gan-an. Ah, àyà mi já. Lójú àlá mi, mo rí Rọ́lákẹ́ ọ̀rẹ́ mi tó ń jẹun, tínú ẹ̀ ń dùn, tó ń rẹ́rìn-ín. Gbogbo àwọn ẹ̀ṣọ́ tó máa ń nà wá, wọn ò ṣe nǹkan kan fún. Mo wá ríra mi àtàwọn kan awọṣọ dúdú. Àwa ń jìyà, àwa ń ṣe wàhálà, à ń dààmú gan lójú àlá yẹn, à ń sunkún fún òmìnira. Wọn ò dá wa lóhùn.
Ògo ni fún orúkọ Olúwa lé òkè ọ̀run. Olúwa ṣeun.
Alàgbà, ṣé Rọ́lákẹ́ ọ̀rẹ́ mi ló ń ṣe mí ni?
Mò ń dáhùn, tẹ̀síwájú. Ah, rárá o, rárá o, Rọ́lákẹ́ kọ́ o. Níwọ̀n ìgbà tá a ti mọ ibi tá a fẹ́ dojú àdúrà kọ báyìí, a máa kún fún àdúrà ni. Nítorí pé àdúrà ló ń gbà, agbára kọ́.
Mò ń gbà á, mi ò sinmi.
Ara ẹ̀ náà lẹ́yìn náà rí tó gbé mi dọ́dọ̀ yìí. Alàgbà, ẹ ṣàánú mi. Ẹ ní nǹkan tẹ́ lè fún mi tí mo lè lò tógun yìí máa dohun gbàgbé nínú ayé mi, tára máa tù mí, tí mi ní làlá burúkú yìí mọ́, tí mi ní máa dààmú lójú oorun, tí mi ní rówó ọkọ lójú ayé. Ẹ ṣàánú mi, alàgbà.
Olúwa ó ṣeun, Olúwa máa ṣeun o. Bí Paul bá ń gbìn tí Àpólò ń bomirin, láìsí ìrànlọ́wọ́ Ọlọ́run, ìmísí ọ̀run, asán ni gbogbo ẹ̀. Àdúrà náà la máa gbà. Nípa àdúrà yìí, láìpẹ́ láì jìnnà, a máa rí ọ̀nà àbáyọ.
Àmín o.
Kò séwu, àdúrà ló ń gbà o, agbára kọ́. Àdúrà rẹ̀ á gbà. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa o.
Àbí kó ya wọgbó lọ lẹ́nu, màá gba owó mi, màá fọmi sọ lọ́wọ́ nù. Ẹ tiẹ̀ dúró, mo rò pé tí ẹ fẹ́ ta ìwọ lórí ibú mọ́sàǹfààní nígbà tẹ́ ẹ bá gba àwọn ẹ̀bà yóò rọrùn àti sanwó tìpàtìpà ni ìwọ lórí burúkú. Wèrè méjì ọ̀bọ̀ lọ́n lé lónìí.
Àbí mi kí n lè ṣe rere. Àyànmọ́ mo gbé wáyé.
Mo mọ̀ pé ò ní gbé e, mo mọ̀ pé ò ní gbé e. Ìwọ olórí burúkú kíní kan bí edé yìí tí ẹ bàjẹ́ lónìí, ó rí wèrè, máa gba owó mi.
Kí ni mo wá fẹ́ ṣe báyìí lọ ẹ́? Kò sówó lọ́wọ́ mi, àbírù wàhálà wo lélẹ̀? Kí ni mo fẹ́ ṣe kó tiẹ̀ ní sùúrù má ló máa sanwó ẹ̀ fún un.
Olórí burúkú gbèsè lábí ọlọ́run ọmọ nílé wa ikú pa. Mo ní kó dúró, ọ̀nà máa mórí rẹ̀, ayé ẹ bàjẹ́ lọ́sàn-án. Ìwọ olórí burúkú, mo ní kó dúró.
Wà kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ẹgbẹ́ tuntun bẹ̀rẹ̀ wèrè yín àbí? Àbálọ̀ fẹ́ mú yín ṣá.
Wo ọ̀gbẹ́ni jẹ́ ń gbádùn ṣọ́ra àwọn wèrè tó kó sádùúgbò yìí wá ọ́ sún mi o.
Máa mọ tó ń sọ àwọn owó ló kó sádùúgbò àbáwọn tájọ́ ń bá gbé.
Àwọn wèrè wèrè tá a fi dídà tèmi ni wà láì wá ti lọ.
Fúrúgbìn yìí. Nígbà wo la kó lòlò mi ó pé bàbá? Òkùnkùn ṣú, ojú ọjọ́ rí kúrukùru. Agbára ò sí mọ́, ipá mi ti pín.
Olórí burúkú, níbo lolórí burúkú gbà?
Níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá ti wá?
Ayé rẹ bàjẹ́ lónìí.
Yeah. Nígbà wo la kó lòlò mi ó
Kásẹ̀ rẹ lẹ̀, ẹlẹ́mọ̀sán, mo rí ọ, mo rí ọ. Tí ẹ fi sùúrù ta, èmi ló gbé pọ́ọ̀yì, ó gbé mi sáré.
Dọ́jà ṣàánú
Ọlọ́run ló mọjọ́ mo ti sáré eré orí ibú báyìí mọ́, ó gbé mi sáré lórí owó mi. Ó sì ẹ̀sìn, dàgbàsókè, dàgbà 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 dàgbà, àwọn fẹ́ sọ́nà ń gbé mi yípo, dàgbà, owó mi dà.
mi ń sanwó rẹ̀ dákun.
Ìwọ ọmọ bíi edé yóò sì ń fìyà jẹ mí sálámọ́, orí mi ò dà fún ọ. Sọ wá nílé tó ṣe yìí, àṣemọ́ ni.
Màá sanwó ẹ̀.
Ẹ nígbà wo?
Ọlọ́run ó wà lórí ẹ̀mí mi, mo fẹ́ sanwó ẹ̀, ní sùúrù fún mi dọ̀la. Ọlọ́run.
Ẹni pé
Àlọ́la jọ torí Ọlọ́run ṣàánú mi.
ó ti yé mi, ó ti yé mi, èmi mọ̀ lọ́kàn tèmi, mo mọ̀ pé ọ̀fẹ́ san mọ́.
Ah ah
Ẹ mọ̀ san mọ́, èmi gan ti wá gbà mọ̀ san mọ́ mọ́. Àní ọmọ san mọ́, ọmọ yọrọ rẹ lẹ́nu, sọ wá mọ tájọ ṣe nísìn. Ìmú ọbọ sí ìta, ìsọ̀rí ìsọ̀rí, ìgbé ọ̀sẹ̀ rálì, ó ti ṣe rálì rí, ìgbé ọ̀sẹ̀ rálì gbèsè. Bí bá ṣe ń kọrin, ọ bọ̀ wájú bó ṣe ṣe lèkìtì tó dàbí màálù 400 yìí, ọ bọ̀ síwájú ìwà máa kọ orin, ó máa jó ijó ẹlẹ́lẹ́yà. Tí bá ti ń gbé ojú olè rèé sọmọ táwọn dáhùn, ọmọ dáhùn olè, ìmú ọyípo gbogbo òlù wọn ṣe bó ń ṣòṣèlú ní wọ́ ojú olè sọ̀sọ̀ olórí burúkú lélẹ́yìí.
ah mo ṣe bá ṣe bẹ́ẹ̀ àwọn ọmọ àwọn dáhùn mo ṣe àmọ́ fi mí ṣẹ̀ṣẹ̀ dákun ṣàánú.
Ẹ ọyọ ẹ̀sìn tó ti mú ọ ìwọ.
Dájọ́ dákun jọ tó lọ yé ìmọ̀ ara.
Ojú olè rèé, ojú olè rèé.
Ìṣẹ̀dá mi, kí ló dé tó ń gbàbọ̀dè fún mi? Ayé mi ò gba ìtura. Bàbá tó bí mi á máa pè mí lọ́mọ rílé wá. Mi ò rílé wá. Ṣé nígbà tí gbogbo ẹ̀dá ń yan ìpín, ilé ìbànújẹ́ lèmi yàn. Wá délé ayé tán mò ń dààmú. Ta ni mo ṣẹ̀ tó ń fìyà jẹ mí tí ó dáríjì mí Ọlọ́run? Ìyà ipò ṣàfiṣe ni Ọlọ́run. Ojoojúmọ́ ní ìbànújẹ́ ń ṣe ọ̀rẹ́ ti tèmi. Mi ò rí lé wá, mi ò ráyé ṣe. Gbèsè ti pọ̀ jù. Tó bá tún ṣàánú mi, màá tún fi gbèsè sú olóore. Ṣé mo ṣayé wá ni àbáyé aláyé ni mò ń lò Ọlọ́run? Ó Ó dẹ̀ ṣàánú mi, Ọlọ́run ti sú mi.
Kábíyèsí jọ̀wọ́ mú mi débùté ògo.
Ó ti yẹ kó dópin Ọlọ́run.
Mo máa yé mi tàn wá.
Bí láò bá ṣe gbé,
Mo ti ṣiṣẹ́ bí erin.
màá máa gbé làlà.
Má jẹ́ kí n jẹ̀jẹ̀ èlírí mọ́. Ìrìn àjò yìí ti pẹ́ tí mo ti ń bá bọ̀.
Bàbá mi o, ìyá mi, ìyá pọ̀.
Àlọ́jọ́ ti pẹ́ tí mo ti ń bá bọ̀. Mo fẹ́ débùté ògo mi o. Kábíyèsí mú mi débùté ògo mi. Èdùmàrè mú mi débùté ògo mi. Ògo mi tètè gbà fún mi o bàbá. Má ṣe jẹ́ kọ́mọ aráyé ó bá mi lo ògo mi. Àtẹ́wọ́ mo bàlà ń mẹ́ni tó kọ́. Jọ̀wọ́ wá fáyé mi dára ire. Àrà tí ó pa mí lẹ́kún má fi mi dá. Torí bẹ́rù bá korí bó bá kejì ká. Ibì kan là ń gbé kà. Mo ní torí bẹ́rù bá korí bó bá kejì ká. Ibì kan là ń gbé kà. Ìwọ lọ̀rọ̀ mi yé.
Iṣẹ́ wa yóò lágbára. Ẹ ṣé o, ẹ ṣé gan o.
Ìwọ lọ̀rọ̀ mi yé. Ìwọ lọ̀rọ̀ mi yé Ọlọ́run fáyé mi.
Ẹ pẹ̀lẹ́, jọ má bínú jọ. Hello.
Ara tí ó pa mí lẹ́kún.
Ẹ mi ò wà mítìrì lónìí, mi ò wà mítìrì.
Ara tí ó pa ní jẹ́.
Mi ò wà mítìrì. Ó dà, má bínú, má bínú.
Èmi ò fẹ́ o bàbá.
Ó dà, ó dà. Ẹ máa mí sí later.
Mo ti bá rìn àjò yìí bọ̀ ọjọ́ pẹ́.
Ok, ẹ ṣé sà, ẹ ṣé gan, ẹ pẹ̀lẹ́.
Mú mi débùté ògo mi.
Ṣé ó bínú?
Látàárọ̀ kò dá mi dúró, ṣé ò sí?
Ẹ má bínú, má bínú. Ṣé oríṣẹ́ wa yìí nígbà míì báyìí tájé bá ń wá, tájé ń wá, 30 minutes mi ò jókòó rárá.
Ó dà bẹ́ẹ̀, nǹkan ta fẹ́ náà nìyẹn.
Ẹ bí mo ṣe ń fẹ́ táyà ni mo ń fẹ́ bọ́ọ̀lù. Èmi ni mo ní mo fẹ́ rí ẹ tí mo ní kó dúró dè mí pé kò sábúrú.
Ṣé kò sí?
Mo rí pé ní ojúmọ́ níbí báyìí ó lè rìn tẹ́ẹ̀mẹ́jọ.
Kọ́lọ́run ṣàánú mi ni, Kọ́lọ́run ṣàánú mi ni.
Wàá lọ báyìí, wàá tún lọ báyìí.
Èmi náà kọ́.
Ṣé rìn kì í sú ẹ ni?
Ṣàgbàntọ́ lọ́run, kọ́lọ́run ṣàṣàánú mi, kí n pàdé aláàánú, kí n ríṣẹ́ alálùbáríkà, kí n lọ́kọ rere.
O ti wá láàánú báyìí.
Ah, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Àdúpẹ́ fọlọ́run. Èmi náà rèé bá a wà, èmi láláàánú ẹ, olóòrí ẹ, èmi ni. Má pọ̀ ṣe o. Ṣé oríṣẹ́ fọgẹ́nẹ́sà tí mo ń ṣe yìí, mo máa mẹ́ẹ̀kì ẹ̀ ń di ẹ̀. Gbogbo ọmọ mi ò sí Nàìjíríà mọ́. Gbogbo ni mo ti iṣẹ́ yìí tí mo ti rán travel out. Ìkan lọ Ṣakí, ó lọ kàwé ńbẹ̀, ó dìpọ̀tù ẹ̀ wálé ni. Ẹ ní Ṣakí tó lọ, ó dìpọ̀tù ẹ̀ wálé ni. Ẹ mo ti ralẹ̀, mo ralẹ̀, wọ́n gbà mọ́ mi lọ́wọ́. Ó tún níbì kan wà pé inú igbó ni. Mo tún ralẹ̀ síbẹ̀ náà. Ibẹ̀ ni mo ń ṣe foundation lọ́wọ́ báyìí báyìí tí kọ́lọ́n bá mi gbé sókè. Ẹ mo yẹ tó máa ń fi owó ṣe nǹkan rere. Mo ní maṣíìnì, mo ní mọ́tò. Ẹ wọ́n á pè bí wọ́n yóò ṣe wà yìí. Onídùnà lọ́wọ́. Bí yàn bá rí ẹ, ó kọ̀ rí gbẹ́múgbẹ́mú lásán ni. Aṣọ ara alákọ̀rí kò sí ẹ́ńjìnì inú ẹ̀. Kémi jẹ́ bẹ̀rẹ̀ ẹ́ńjìnì ní Ládìpọ̀ kí n gbé ẹ́ńjìnì sí ẹ lára kí gbogbo ẹ̀ kó sáfìsì padà. Ẹ mo rí pé àánú onídìí ẹ, ẹ̀mí fẹ́ ṣe ẹ́ láàánú ni. Ẹ ká fọwọ́ wọwọ́ kí ọwọ́ lè mọ̀ dáadáa. Ẹ kájọ máa wọlé jáde. Ee ò ní rógun ẹkún. Ṣé ó rẹ́ mi jẹ́ ojú ẹ, èmi ti bẹ́ẹ̀ nù dànù. Ó ní sunkúnlé ayé ẹ. Mo máa náwó lọ́wọ́ bó ṣe wò mí. Ok, mo ní kẹ̀kẹ́ tí mo fi rẹ́ǹtì fún àwọn èèyàn, mi ń pàkẹ́ sí ibà yìí ni. Ẹ kájọ máa wọlé jáde kí a fi ó kún ó, ká wá lọ sí ìlú ọ̀hún oṣù, ká lọ ṣe bìsàbìsà. Kí n máa kó kọ̀ṣínà bàtàlá fún ẹ pápá. Kí ẹ kó fẹ́ ẹ, kí n fọ abọ́ ẹ kó mọ́ ṣíláṣílá, kí n tó máa fún ẹ jẹ. Ó jẹ́ máa gbádùn mi dáadáa. Mo kàn ní báyìí ni o. Mo ní kíní boom bike rárá.
Ṣé nǹkan tó fẹ́ sọ náà nìyẹn?
Ẹ òun ní kí n bẹ́ẹ̀ wá 500 kọ̀ọ̀kan fi sóúnjẹ àárọ̀. Ọlọ́run ní adúpẹ́ fún.
Ó ṣé, mo ti gbọ́.
Ọlọ́run ní ká dúpẹ́ fún. Ṣọ́ọ̀bù mi lẹ́sìn. Ẹ bí dàbí àpẹẹrẹ ẹ̀gẹ́. Ṣé tí mo fẹ́ sọ yìí kò sẹ́sì inú ẹ̀? Ó dáa. Ṣé báyìí tó bá padà wá mi ò ní gẹ̀ lóhùn mọ́. Tó bá bá mi fúnra rẹ̀ pé ẹ ó yá ò ti gbó ò ti gbà, èmi máa fi ẹ́ ṣakọ. Ẹ bó ṣe rí amárìn káàkiri àdúgbò ẹsẹ̀ fẹ́ pẹ́pẹ́ yẹ.
Torí pé mo mọ̀ pé kò sọ Ọlọ́run mìíràn lẹ́yìn rẹ̀. Ìwọ nìkan ló yẹ. Kò lè yẹ nìkan kan.
Kí ló tún kù fún mi nílé ayé mọ́?
Wọ́n ń wáyé, wọ́n ń bá wọn lówó, èmi ò lówó. Wọ́n ń wáyé, wọ́n ń bá wọn bímọ, mi ò bí. Mi ò lórí ọkọ débi tí máa lálè, mi ò tún lórí owó. Bàbá tó bí bàbá mi, ó bí sínú ayé ìṣẹ́ àti ìdààmú. Bàbá mi náà tún bí èmi náà sínú wàhálà àti ìyá mi. Wọ́n wá sọ mí lọ́mọ rílé wá. Ṣé mo wá rílé wá báyìí? Kódà mi ò ráyé wá. Àmọ́ o, tí n bá dé ọ̀dọ̀ Adẹ́dà, màá bí léèrè. Kí ló dé tó fi dá mi sílé ayé ńgbà tó mọ̀ pé òun máa gbàgbé mi? Èmi ọmọ rílé wá náà, mo tún ń lọ báyìí láì fò màá tún yàn rílé wá. Kí ló dé tó ń sọ̀rọ̀ bíi aláìnígbàgbọ́? Ṣó ti gbàgbé wípé bí ẹkún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀? Kí ló tún kù fún mi mọ́ nílé ayé yìí? Wọ́n ń wáyé, wọ́n ń bá wọn lówó, mi ò bá wọn ní. Wọ́n ń bá wọn bímọ nílé ayé, mi ò bá wọn ní. Bàbá tó bí mi ó kú sínú ìṣẹ́ àtòun ìyà. Bàbá tó bí bàbá mi náà, òun náà dààmú kú ni. Èmi ọmọ náà mo tún wá dààmú. Fi mí sílẹ̀, jẹ́ kí n máa lọ. Sórí jẹ́ n sọ kíni kan fún ẹ. Tí òwúrọ̀ bá korò, alẹ́ lè dájú òwúrọ̀ lọ. Òwúrọ̀ ti tèmi kurukuru ti gba gbogbo ojú ọjọ́. Jẹ́ kí n tètè máa fi òwúrọ̀ mi bá ti tèmi lọ. Jẹ́ kí n máa bá tèmi lọ.
Wá arábìnrin, kí ló dé? Kí ló tó ń bẹ́lẹ́dẹ̀ jìjàkadì ọ̀rọ̀? Kí ló tó ń sun Ọlọ́run lọ́rọ̀? Tó ń sọ pé kí ló dé sáyé fún? Wo bí ẹni tó bá máa joyin inú àpáta ni kò ní wẹnu àké o. Ẹni tó bá dẹ̀ máa là láyé á ní èèyàn lẹ́yìn tó fẹ̀yìntì. Ẹni tó bá máa jẹ́ èèyàn á ní ẹni tó máa yànnàná àrò ẹ̀ tó máa yànnàná ẹ̀ fún. Tí ò bá ní pé ó sú ẹ, mo níbì kan tí màá mú ẹ lọ. Ibẹ̀ làwa gan farapamọ́ sí ọ̀dọ̀ wòlíì màmí. Torí gbà kan rí àwa náà ti wà bó ṣe wà yìí. Ojú ẹ̀ làwa farapamọ́ sí, Ọlọ́run dẹ̀ gbàkóso inú ayé wa. Ẹ́
Níbo níbẹ̀?
Bóyá ká lọ.
Rọ́lákẹ́, ó tójú mẹ́ta tí mo gbúròó ọ̀rẹ́ yìí, ọmọ rílé wa.
Ah, ó wà lálàáfíà. Kódà wà ní ìjọ alàgbà. Alàgbà wa kan náà. Wọ́n ní kó wá ṣègbélé, kó gbàwẹ̀, kó dẹ̀ ṣe àwọn àdúrà kan. Òun ló ń yanjú lọ́wọ́ báyìí. Ó lágbára díẹ̀ jàre, k'Ọlọ́run kó ṣàánú fọmọbìnrin náà ni.
Ọ̀rọ̀ ọmọbìnrin náà máa ń yà mí lẹ́nu gan-an. Àánú ẹ̀ máa ń ṣe mí. Bó ṣe lẹ́wà tó, ẹwà ẹ̀ ò mórí ọkùnrin wá. Bó ṣe lẹ́wà tó, ẹwà ò mówó wá. Ọ̀pọ̀ èrò fi dúdú ṣẹwà, ẹ̀gbọ́n ara ẹ̀ ó lé léríwó.
Bẹ́ẹ̀ni.
Tìmùtìmù ni kẹ́gbìn dà sínú.
Àánú ẹ̀ ṣe mí gan ni.
Gan-an.
Ọba àrà lọ́lọ́run. Òun ló dá kúkúrú, òun ló dá gúngùn.
Bẹ́ẹ̀ni.
Òun ló dẹni tó sanra, òun ló dẹni tó pẹlẹbẹ. K'Ọlọ́run kó ṣàjọ nínú àánú àtàrò ẹ̀fẹ́, kó má fi nǹkan burúkú dán wa wò.
Àmín, àmín.
Kó dẹ̀ má fi wá dára tí ò dá.
Àmín, àmín, àmín.
K'Ọlọ́run kó ṣàánú wa, kó ṣàánú fún ọmọbìnrin náà. Kó lànà ayọ̀ fún ni torí nǹkan pọ̀, nǹkan kẹsẹ̀ ràgùn, nǹkan pọ̀ fún wọn. Ọlọ́run á ṣàánú fún.
Gbàdúrà ni.
Wọn á gbàdúrà.
Ọlọ́run kó ṣàánú ẹ̀, kó má dáwọ́ àánú ẹ̀ dúró lórí tiwa náà.
Àmín, àmín o. Ẹ báwo ni, ṣé kí n lọ gbóúnjẹ wa?
Ẹ lọ gbọ́ torí mo tiẹ̀ ti rí pé ó ti ń ta sánsán.
Ọ̀dà. Mo ń bọ̀.
Olúwa o, Olúwa o, ogun yìí ò tún gbẹ́rí mọ́, ikú kíkọ̀ kì yóò wá ọ wá.
Àmín.
Ó ò tún ṣèpọ́njú mọ́.
Àmín Jésù.
Ó ò ní sunkún lórí ọmọ.
Àmín Jésù.
Ó ò ní sunkún lórí iṣẹ́.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó rí.
Àmín.
Jésù.
Àmín.
Agbára wa.
Àmín.
Arábìnrin, ogun tó jà ọ́ yìí, ogun àtìrandíran láti ìran láti ìran tó ti pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ títí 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 tó wá jà ọ́. Ogun yìí ò ṣe ogun tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rárá. Ogun yìí ò dẹ̀ ṣetán tí ó lọ. Ogun eléyìí tí mo sọ yìí, ogun yìí ti zà, ó ti zù, àmọ́ kò fẹ́ zẹ̀ ní ogun tí èmi sọ yìí. Ogun tí à ń sọ yìí, ogun tó ti kọ́ ẹ́stéètì rẹ̀, ó wá kọ́ inú ilé sí ẹ́stéètì yẹn. Nínú ilé yẹn, ó wá gbé àpótí ó jókòó, ó wá nọsẹ̀ báyìí, ó ń jẹun, ó ń mu, ó ń ṣe yànmọ̀, ó ń ṣe yìnmù, ó ń jẹun àárọ̀, ó ń jẹun ọ̀sán, ó ń jẹun alẹ́. Ogun tí ò lè lọ́ọ̀bì kankan Lógun tí mò ń sọ tí èmi sọ yìí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ jẹ́ n rógòlò, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi mà, ẹ jọ̀ọ́.
Ah, arábìnrin, ìwọ ògo ògo ló pè lẹ́yìn arábìnrin. Ó lógo kankan rárá, ó ní ògo kankan rárá. Ògo eléyìí ò gbẹ kankan, ó kú dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀.
Ẹ jọ̀ọ́ mà, ẹ bá mi rà, ẹ ṣàánú mi.
Arábìnrin, ṣé ìwọ ní owó tí o fẹ́ fi rògo ni?
Ìlówó, ẹ ṣàánú mi.
Wọlé jájà, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú ẹ, ọlọ́mọ ẹ̀ka ló pe èèyàn lọ́rùn o. Ẹ wọ́n obìnrin tí fẹ́ kó sódò kí n tó rí mu wá bí o. Ẹ jọ̀ọ́, mo dẹ̀ tí wọ́n tó bá ti dọ́dọ̀ yín, ọ̀rọ̀ ẹ ti dayọ̀. Ẹ jọ̀ọ́.
Ní ìwọ̀n gbà tí ó ti tọ̀ èmi wòlíì jájà wá, ikú kíkú kan yóò wá sẹ́nu ọ̀nà rẹ, ikú kíkú kan yóò pa ọ́, ikú kíkú kan yóò wá sẹ́nu ọ̀nà rẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A ó jí ògo fún ọ.
Mo wá rí nǹkan báyìí nísìnyí. Ẹ asọ́gbà, ẹ dákun, ẹ jẹ́ n rí. Ẹ ṣé bẹ́ẹ̀ ni ò ní pẹ́ kò ní jìnnà tí wọ́n fọ́ parí ẹ̀fà tẹ́rù ó sì gbòmìnira. Amújó ní gorí ọjọ́ tó sùn gorí oṣù, ọdún tó ti lẹ́ẹ̀kan sí ní ìsìn àti ìbọn nínú oko ẹrú yìí. Ṣé bí wọ́n ní òkèlè gbígbẹ ó sàn ju ọ̀rọ̀ àgbò tó kún fún ìyọnu lọ ni. Yóò gbọ́ wọn láwà bọ́nu oko ẹrú yẹn, dákun ẹ ṣàánú wa. Ó ti ń pẹ́ jù, ń yóò lábọ̀ nínú oko ẹrú
Ẹ bọ̀nú ẹ̀. Rọ́lákẹ́, ìbéèrè ńlá ló béèrè ń ẹ̀yìn dùn o.
yìí.
Ọgbọ́n la fi ń pẹran, àyà níní la fi ń pejò, sùúrù la fi ń roko òdí ọ̀pẹ. Wo ìgbà díẹ̀ náà ló kù tí dúdú tó ń bẹ́nu mọ́lẹ̀ ó fi pòórá. Láìpẹ́ láì jìnnà, ẹ̀yin gan bàbá jẹun nú àwo kan náà. Nítorí náà ẹ má mi kọ̀ ní pẹ́ mọ́.
Ṣé pé kò ní pẹ́ mọ́?
Bẹ́ẹ̀ ni, kò ní pẹ́ mọ́. Ìyà tẹ́ fi òwúrọ̀ ọjọ́ jẹ, láìpẹ́ láì jìnnà, ìgbà ọ̀tun ó wọlé wá.
Àṣẹ o, àfi kígbọ̀ tún ya wọlé ní o. Elédùà ṣàánú mi, jẹ́ kígbọ̀ tún wọlé o. Wọ́n jẹ́ ń kú sínú oko ẹrú ìdákun, Elédùà ṣàánú mi o. Ọlọ́run ṣàánú wa o. Ah. Hey. Mo ríre. Ah.
Rọ́lákẹ́, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Mo lálàá.
Rọ́lákẹ́, báwo ló ṣe là?
Lálàá pé àwa níbì kan. À ń ṣiṣẹ́ bí ìwọ ọ̀fà. Mo ara àwọn tó mú wa ṣiṣẹ́. Mo wá bi wọ́n pé kànjọ́ ìgbà wo la fẹ́ bọ́nú iṣẹ́ tá à ń ṣe. Wọ́n ló kù díẹ̀ ká ṣáà máa ṣiṣẹ́ lọ.
Fọkàn ẹ balẹ̀, má dàrẹ láàmú. Kò ní sí wàhálà. Rọ́lákẹ́, fọkàn ẹ balẹ̀. A ní rí láburú, àláburú kò ní ṣẹ lórí wa. A máa gbàdúrà ni. A máa gbàdúrà ni, a máa bẹ Ọlọ́run. Fọkàn ẹ balẹ̀, fọkàn balẹ̀ ṣùgbọ́n. Fọkàn balẹ̀, sùn padà. A ní rí láburú.
Orúkọ Jésù. Orúkọ Jésù.
Àdúrà yẹn náà la máa gbà.
Orúkọ Jésù.
Lóòótọ́ ni àlá ìṣẹ́gun ni, ṣùgbọ́n ilẹ̀ gbígbẹ máa ń yọ̀ọ̀yàn o téèyàn ò bá ṣọṣe. Lóòótọ́ ogun tó bá ti ṣẹ́ lọ́lọ́run máa fi hàn yàn lójú àlá. Ṣùgbọ́n a ní láti gbàdúrà sí i, nítorí ìgbà mìíràn bí àlá bá ṣe lọ, ó lè jẹ́ ìdàkejì ní ìtumọ̀ ẹ̀. Síwájú ohun gbogbo, báwo ni arábìnrin tí ẹ mú wá síbí níjọ́sí, báwo lẹ ṣe mọ̀ sí?
Daddy, nígbà kan tí ojú ń pọ́n mi, Tí mò ń fi agbára káká jẹ, tí mò ń fi agbára káká mu. Mo ń ta àwọn aṣọ kan ńgbà kan tí ò fi bẹ́ẹ̀ ṣètò. Mo wá wà ní sọ̀njọ́ kan ní ọmọbìnrin yẹn tọ̀ mí wá tó ṣàlàyé ara ẹ̀ fún mi. Mo sì ràn án lọ́wọ́. Àmọ́ ọ̀rọ̀ kan ṣe bí ọ̀rọ̀ láàárín àwa méjèèjì nígbà náà tí ó la owó lọ, wọ́n wá lé.
Ẹ ṣeun àǹtí, ẹ jọ̀ọ́ ẹ gbìyànjú àti padà wá jọ̀ mi.
Problem, I'll patronize you, all right. Ẹ ṣé.
Ẹ káàsán mà.
Ẹ káàsán mà.
Ẹ kú ọrọ̀ ajé mà.
Kí lẹ fẹ́ bá mi rà?
Ah, rárá mà, ẹ máa ṣe nǹkan tẹ̀ ṣe lọ, màá dúró tẹ bá ṣe tán mà.
Mo kàn ń gbọ́njà lásán ni, mi ṣe nǹkan kan pàtàkì.
Ẹ jọ̀ọ́ mà, kì í ṣe pé bóyá mo fẹ́ rajà, mo kàn fẹ́ rí yín ni mà.
Ẹ fẹ́ rí mi?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ò sí?
Ẹ jọ̀ọ́ mà, iṣẹ́ ni mò ń wà. Mo fẹ́ kẹ́ ẹ gbà mí pé wọ́n bá yín tajà mà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ fẹ́ máa bá mi tajà?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ má bínú o.
Yes ma.
Ọjà tẹ fẹ́ bá mi tajà.
Òun náà rèé.
Ní kí ni? Ẹ rí tí mo kó lẹ̀ ni. Ẹ wò arábìnrin, ṣé àwọn ọjà tí mò ń ta ìgàn èmi gan agídí mo fi ń rọ́wọ́ mú lọ sẹ́nu náà, ká má ṣe sọ pé mo fẹ́ gbà tó máa ṣiṣẹ́ fún mi. Mélòó lọjà tí mi nílé tà fúnra mi? Ọjà àwọn ò tó nǹkan kan.
Ẹ jọ̀ọ́ mà, kémi náà kí lè bá a máa rí ọwọ́ mú lọ sẹ́nu ni. Ẹ jọ̀ọ́ mà, ẹ gbà mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, mi ò ní pé kẹ́ mówó wá o, ẹ má fún mi lówó, kí ṣáà máa jáde láàárọ̀ kí n máa dé lálẹ́, kí lè bá a máa rí ọwọ́ mú. Ẹ jọ̀ọ́ mà, kò sí nǹkan kan, ẹ kàn ń wò mí báyìí ni. Ewúra gẹ̀dẹ̀gbẹ̀ lásán ni mí, alára kò mọ̀ṣẹ́ ni mí, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ mà mi, ẹ jọ̀ọ́.
Ẹ dìde, ẹ kọ́kọ́ dìde ná. A ní kẹ́ ẹ kọ́kọ́ dìde ná, ẹ dìde ná, ẹ kọ́kọ́ dìde ná.
Ẹ ṣàánú mi.
Tó ṣẹlẹ̀ ni pé ọjà yóò tó nǹkan tí màá máa sanwó oṣù lé fún yàn. Kò tó kí nǹkan tí màá máa kó oṣù fún yín lè. Èló góńgó ni mò ń pa lórí ẹ̀ tí màá tún máa sanwó oṣù nù ẹ̀.
Mi ní ká fún mi lówó oṣù o. Tó bá yẹ pé gàrí ló bá wà ńlẹ̀, kí ṣáà rí mu, kí máa jáde láàárọ̀ kí máa dé lálẹ́. Mi ì dẹ̀ kí n jalè, mo dẹ̀ lágbára iṣẹ́, mi mú nǹkan nìkan mọ́ tèmi. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
A ní kẹ́ dìde. Ẹ kú ilé o. Lílé wa, ẹ kú ilé o, rí ilé wa.
Ẹ káàbọ̀.
Ó wá sùn fọnfọn tó yìí.
Ó kàn fẹ́rẹ̀ mi díẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ṣé ti wá nǹkan lò?
A dúpẹ́. Ọlọ́run dẹ̀ jẹ́ kí ọjà yá dáadáa lénìí. Ajé bugbájẹ lénìí.
Ó tà.
Mo tà.
Torí bí mo ṣe ń bọ̀ sí ni mo gba ìpè látọ̀dọ̀ ẹni tí mò ń rajà lọ́wọ́ ẹ̀. Ó wá ní gbogbo ọjà mi lòun ti máa mi kó sójú kan pé n tí mo nílò láti ṣe ń sìn ni pé kí n tètè kówó mi wá kóun tó gbọ́jà pẹ̀lú mi.
Ó dà bẹ́ẹ̀.
Mo á fẹ́ ní kí n bí ẹ pé owó tí mo tọ́jú sọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀ àti ìtòlóòtà tó tà dáadáa. Ó yá, tètè bá mi.
Mo ń bọ̀.
Kí n tètè wá lọ kó fún ilé kó tó tajà mi.
Inú ṣọ́ọ̀bù mo dẹ̀ fi pọ́ọ̀sì yẹn ṣe. Ṣé ti wọlé ìgbà tẹ́dé ni mà? Torí.
Ṣé bí mo edé náà ni mo kí ẹ kú lẹ́sìn?
Ah, mo dá, mo ń bọ̀, mo ń bọ̀. Ah, mo dáràn. Ẹ wo, mọ́mì, nǹkan ti ṣe mí o.
Mọ́mì èwo? Ta ni mọ́mì?
Mi máa rí.
Ọmọ kékeré ara mi ṣe mọ́mì o.
Ẹ má bínú. Mi ò rí owó yẹn ibi tí mo kó sí, ẹ gbà mí mo dáràn. Ẹ gbà mí mo dáràn, mo jẹ gbèsè. Mi ò rí o, mi ò rí, ẹ gbà mí.
O rí owó àbò jí owó kó.
Ah, mi ò ń jalè. Ọlọ́run, Ọlọ́run, mo fọlọ́run búra, mi ò kí ń jalè ma.
Ṣé ejò ló wá wọlé kówó ni? Ṣé ejò ló lọ́wọ́ mi ni?
Bóyá ká tún jọ lọ́wọ́ dáadáa mà.
Ó mọ̀ mi.
Ah, mo dáràn.
Njọ́ tó wá ṣáwá sàdúgbò yìí, wọ́n ọ̀rọ̀ yìí mi fún ẹ. Wọ́n sọ pé oníjọ̀gbọ̀n ni mí. Wọ́n ní mo yá wèrè gan. Ah, ó ti tọ́ wèrè o. Ah, ó ti tọ́ wèrè. Tí owó mi ò bá jáde, máa kọ́kọ́ fi lílù bọ̀ tiẹ̀ jẹ́ náà.
Ayé mi.
Tápẹ́ mi ò bá wá ka ẹ, máa fi eyín dá àrà sí ẹ lára.
Ah, ẹ jọ̀ọ́.
Tí mi bá wá rí gbogbo yẹn ṣe, máa já ẹ sí òfin gbogbo àdúgbò.
Ah, mo dáràn.
Wọ́n fi ìhòòhò ẹṣẹ́ lẹ́yà. Ìwọ, ó gbé mi ní owó. Ọkùn mi nì.
Mi ń jalè.
Ṣọ́ sọ fún ẹ pé mo lọ jí owó kọ́mbì kan ni? Ṣé mo lọ jí owó kọ́mbì kan ni?
Rárá mà.
Owó mi dà?
Mi ń jalè, mi ò.
Ọmọ mi, orí ìjọba mo ṣe máa wọ ṣòkòtò sábẹ́ aṣọ. Ó dà kó yà wèrè. Ó ní ìwé mo ṣe wọ ṣòkòtò.
Mi ò máa,
Mi owó mi dà. Owó mi dà. Màá rìn èsì kan. Owó mi dà. Owó mi dà.
Ní bí ọdún mélòó kan sígbà yẹn ni mo wá pàdé ọkọ mi. Ọlọ́run lè ṣe nǹkan jí fún wa. Ọlọ́run gbé àánú ẹ̀dẹ̀ fún wa. Mo wá ń lọ ọjọ́ kan, Mo wá rí ọmọbìnrin tó ń ta oúnjẹ. Mo wá rò pé nígbà téèyàn ń gbìyànjú tó ń tiraka láti jẹyàn, láti ṣoríire, dájúdájú kò lè jẹ́ olè. Mo wá wò pé kí n ràn án lọ́wọ́. Mo júwe bó ṣe máa rí mi fún mi. Ó wá mi wá, a sọ̀rọ̀, mo ràn án lọ́wọ́ láti gbalé. Mo ràn án lọ́wọ́ láti máa rí jíjẹ mímu. Láti ìgbà yẹn láti dọ̀rẹ́, tàdé fi ń ṣọ̀rẹ́ dì sí. Ọ̀rẹ́ mi ni.
Ọlọ́run Olódùmarè á gbàdúrà yín náà.
Àmín sà.
Ọlọ́run á rán olùrànlọ́wọ́ sí yín.
Àmín bàbá wa.
Ṣùgbọ́n o, gbogbo ẹni tó bá nílò ìrànlọ́wọ́ kọ́ ló yẹ ká ṣèrànlọ́wọ́ fún o. Bẹ́ẹ̀ ni, nítorí pé òré níwọ̀n. Ká má bàa ru ẹrù ẹlẹ́rù ká fà tiwa dání. Bẹ́ẹ̀ ni.
Ọ̀lẹ kúwàbà, àríṣẹ́mọ̀ṣe, adúkùnú sẹ́lẹ̀, ṣé iṣẹ́ ni tó ń ṣe?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ ṣàánú mi. Ẹ wo bí tí mo ti bẹ̀rẹ̀, èmi ni mo ṣe gbogbo iṣẹ́ bíbẹ̀, ẹ ṣàánú mi, ó ti rẹ̀ mí ni.
Òun ṣiṣẹ́, ó ti rẹ̀ ọ́ ni.
Tó bá bí ẹ dá, má ṣe ìlọ́po méjì bí bàkà tó padà. Wàá mọ̀.
Mo ti ṣe, mo ṣe.
Ó yá, má lọ.
Mo ṣe, mo ṣe, ṣàánú mi. Ẹ ṣàánú
Kíni, kíni, kíni?
Arábìnrin, kí ló ṣe ẹ́?
Àlá tí máa ń lá yẹn náà ni wọ́n nà mí, wọ́n fìyà jẹ mí. Mo ń ṣe wàhálà lójú àlá gan.
Fi ọkàn balẹ̀. Àsìkò díẹ̀ báyìí ló kù tí ẹkún rẹ tí ó fi dọ̀rọ̀. Ìgbà díẹ̀ báyìí ló kù tí yẹ̀yẹ́ rẹ tí ó fi di ayẹyẹ. Wákàtí péréte báyìí ló kù tí Ọlọ́run èmi wòlíì Jájà tí ó fi gbọ́ àdúrà rẹ, tí ó sì nu omijé ojú rẹ nù.
Àmín Jésù.
Ó yá, rọra fi orí lélẹ̀ kí o sùn. Ẹ díẹ̀ ló kù. Ọkàn ẹ balẹ̀. Olúwa yìí. Arábìnrin, mo kí ẹ kú oríire. Ìpele tá a dé yìí, ibi gangan níṣẹ́ òun wà. Wá wá bẹ̀rẹ̀ sí ní fi ọkàn wa máa fi gba àdúrà. Wá wá máa gbàdúrà pé orí mi yanrí, orí mi yanrí, orí mi yanrí. Nítorí pé yàrá tá a wà yìí ni à ń pè ní yàrá gbé ogun mi. Ọlọ́run èmi wòlíì Jájà. Ọlọ́run mi ni wọ́n ń pè ní òpàbìdà sọ́mìnì rẹ̀. Ṣé o wá rí o? Wọ́n ní orí ló ń gbé ní débi rè. Ohun gbogbo lọ́wọ́ orí ni. Ó wá kù sọ́wọ́ orí ẹ̀ o. Máa sọ kó orí ẹ̀ kó yan rí. Ó yá, wá gbé nínú àwọn mi.
Orúkọ Jésù.
Ó bá mi fa ọ̀tá lẹ́nu mọ́. Olúwa ó ṣàánú fún mi bàbá. Olúwo ṣe é. Mo kí ọ kú oríire. Ó yàn dáadáa. Lẹ́yìn èyí wá kù iṣẹ́ kan tí mo máa ṣe fún yín. Èmi àti yín a máa jọ lọ sí etí odò níbi tí mo ti máa lọ fọrí fún yín. Ní gbogbo ẹ̀ bá tán, àdúrà bá gbà, Iṣẹ́ bá ṣe, lọ̀rọ̀ bá dayọ̀, ló bá bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni.
Màá dúpẹ́.
Èdùmàrè mú mi débùté ògo mi. Ògo mi tètè gbà á fún mi o bàbá. Má ṣe jẹ́ kọ́mọ aráyé ó bá mi lo ògo mi. Àtẹ́wọ́ mo bàlà ń ò mẹ́ni tó kọ́. Jọ̀wọ́ wá fáyé mi dára ire. Àrà tí ó pa mí lẹ́kún má fi mi dá. Torí bẹ́rù bá korí bó bá kejì ká. Ibì kan là ń gbé kà. Mo ní torí bẹ́rù bá korí bó bá kejì ká. Ibì kan là ń gbé kà. Ìwọ lọ̀rọ̀ mi yé. Ìwọ lọ̀rọ̀ mi yé. Ìwọ lọ̀rọ̀ mi yé Ọlọ́run fàyè mi dára ire. Àrà tí ó pa mí lẹ́kún. Àrà tí ó bá nu mi jẹ́. Èmi ò fẹ́ o.
Pálí méje kì ẹ́. Ìgbà mélòó mo fẹ́ fi tà yẹn tán? Ó dọ̀ ẹ bá mi ṣe 10 ẹ jọ̀ọ́. Ẹ ṣe ń pálí 10, èmi náà ti ń bọ̀ ṣọ́ọ̀bù sí. Ẹ bẹ́ẹ̀ ni. Ẹ tí màá yọjú sí kí n tó jáde, màá fún yín lówó lénìí. Mo ti ń bọ̀ báyìí. Ẹ mò ń jáde, màá kówó lẹ̀ fún yín. Ẹ má ṣe yọ̀nù.
Báwo ni?
Ọkọ mi. Ìgbà wo ni ẹ máa dé?
Èmi ti fẹ́ máa lọ. Ẹ mi ò ní pẹ́ mi iṣẹ́ lè ní.
Ó tiẹ̀ ti dà. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń bọ̀, ẹ pè mí. Màá dúró dé junction. Ibi junction ọ̀dọ̀ mi yẹn. Ẹ gbé mi.
Níbo ló fẹ́ lọ?
Mo fẹ́ dọ́dọ̀ alàgbà.
Ẹ tàbẹ́ èmi náà fẹ́ dọ́dọ̀ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, àkókò jọ lọ.
Ó ti parí. Ó dà. Ẹ má pẹ́.
Màá pè ẹ́ tí bá ti ń bọ̀.
Ó dà, kò burú.
Ó dàbọ̀.
Mọ́mí Ṣadé. Ẹ mo ti ń bọ̀ ṣọ́ọ̀bù.
Arábìnrin, mo kí ọ kú oríire o.
Ah, Ọlọ́run dúpẹ́.
Ó dáa.
Ṣé o.
Lẹ́yìn ìgbà tí a ti wá lọ ṣe ètò tí odò yẹn kúrò ńbẹ̀, èyí tó wá kàn báyìí, ẹ gbé kọ̀ǹkọ̀ǹ àti ọṣẹ tí mò ń wò yìí.
Yes ma.
Tẹ́ ẹ bá ti dé ilé, wàá gbé omi sílẹ̀, wàá ṣàdúrà sí, wàá fi kọ̀ǹkọ̀ǹ àtọṣẹ wàá fi wẹ̀. Tó o bá ti wá wẹ̀ tán, wàá gbé omi.
Yes ma.
Ẹ wá ṣe àdúrà sí, ẹ ṣe àdúrà sí gbogbo bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí ilé ayé yìí kó rí. Ẹ ṣe sínú omi. Tẹ́ ẹ bá ti wá ṣe tán, kẹ́ wá mú mi, kẹ́ mú dé ìlàjì. Ṣé rí ìlàjì tó kù yẹn, kẹ́ fi sílẹ̀. Yóò ṣe kíni? Yóò yí padà sí omi pupa. Èyí tó túmọ̀ sí wípé àdúrà ti gbà.
Ah, Ọlọ́run ṣé o.
Lẹ́ẹ̀bá tòṣì mọ́ láyé.
Àmín o, àmín o.
Lẹ́ bá rí ojú rere Olúwa pàdé.
Àmín o, àmín, àmín, àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín,
Agbára wa.
àmín, àmín, àmín.
Ẹ pẹ̀lẹ́, ẹ̀yin ọmọ wòlíì jájá.
Ah, ẹ ṣé mà. Ah, ẹ ṣé màá sanjọ́ o.
Olúwa mi o. Àdúrà ti gbà.
Kí lè ṣe rere.
Àmín o.
Àyànmọ́ mo gbé wá, àyànmọ́ ire. Èdùmàrè wá o, wá wá wá. Èdùmàrè wá fàánú wá mi rí. Àbí mi kí n lè ṣe rere. Àyànmọ́ mo gbé wáyé, àyànmọ́ ire. Èdùmàrè wá o, wá wá wá. Èdùmàrè wá fàánú wá mi rí. Nígbà wo ni?
Pẹ̀lẹ́ ọmọ orílẹ̀ wa.
Ah, ẹ kújọ́ mẹ́ta.
Báwo dẹ̀ ní ṣe nǹkan ń ṣe dáadáa díẹ̀díẹ̀?
Ah, à ń dúpẹ́ fọ́lọ́run. Kọ́lọ́run má jẹ́ ká dúpẹ́ túláàsì ni.
Àmín, àmín, àmín.
Kọ́lọ́run má dẹ̀ fi àtijẹ àtimu wá síbi tó nira.
Àmín o, àmín, àmín. Ẹ̀ á kúkú da, àní dúpẹ́ tipátipá.
Ah, àmín o.
Àdúrà náà ni, a máa tẹra mọ́ àdúrà ni.
Ah, mo kún gbà gbogbo ìrìn àjò mi láti jọ yìí lórí àdúrà ni. Látòrí òkè kan bọ́ síbì kan ni kọ́lọ́run má jẹ́ ń ṣe lásán.
Àmín.
Àbẹ́ẹ̀ rí bí mo ṣe rí.
Àdúrà àgbà, àgbà lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín. Ṣé gbogbo ilé ń kọ́?
A dúpẹ́ kò sí ìyọnu.
Ah, oh, ẹ ṣé jàre.
Rọra o, rọra rọra.
Ẹ láìlọ́ yẹn ló ti já nídìí.
Oh, okay, okay.
Màá mú dání báyìí. Ẹ bá délé kẹ́ bá mi kí ọ̀rẹ́ mi dáadáa o.
Wàá jíṣẹ́.
Ẹni mo béèrè ẹ̀pọ̀ kọjọ́ mẹ́ta.
Ọ̀rẹ́ yìí ọ̀rẹ́ máa jíṣẹ́.
Ẹ ṣeun. Ibi oríta yẹn mo ti máa sọ̀kalẹ̀.
Ó dá mẹ́rin.
Ẹ ṣe. Ṣe Ọlọ́run á bá mi ṣọ́ yín.
Àmín o.
Ó dáa.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Látàárọ̀.
Máa jọ má bínú, má bínú torí Ọlọ́run. I'm so so sorry.
Bínú báwo? Báwo ló ṣe wá pẹ́ báyẹn?
Má bínú, ọ̀rẹ́ ẹ̀ tí mo rí lọ́nà ló jẹ́ kí n pẹ́ ẹ̀.
Ọ̀rẹ́ ẹ̀ wò?
Ọmọ rílé wa, òun ni mo ràn lọ́wọ́.
Mọ́rílé wá. Ó gbé sínú mọ́tò yìí. Ìwọ ọmọkùnrin ṣo fẹ́ kó bá mi ni? Ṣó ti gbàgbé nǹkan tí mo sọ fún ẹ pọ́ sọ fún mi pamọ́ rílé ni? Bíi mo fẹ́ bẹ́ẹ̀ lórúkọ Ọlọ́run. Ànúrógun alákòóbá o.
Àmín, àmín, àmín.
Jọ nítorí Ọlọ́run. Mi ìfẹ́ kó ní nǹkan kan ṣe pẹ̀lú lílé wa mọ́. Bó pàdé ẹ lọ́nà tó bá kí ẹ sọjú nù sọ pé ò mọ̀ rí. Gbójú ẹsẹ̀ gbẹ kan, ṣe bí ipò rí rárá, ṣe bí ipò mọ̀ rí ni o.
Ó ṣe ẹ̀ tó bẹ́ẹ̀ yẹn ni.
Kò ṣẹ̀ mí. Alàgbà ló pè mí sákìyèsí. Wọ́n ní àwọn rí nǹkan kan torí bẹ́ẹ̀ ìrìn àjò wa ò bára wa mu. Wọ́n ní kí n máa lọ lọ́tọ̀ kó máa lọ tiẹ̀ lọ́rùn lọ́tọ̀ ni. Wọ́n ṣe sọ gangan nìyẹn.
Ẹ kí ni wọ́n sọ pé ó ṣe àbí wọn kọ aṣáà máa lápèjúwe?
Wọ́n ní wípé kí n má ru ẹrù ẹlẹ́rù sórí, kí n fa tèmi lọ́wọ́ bí wọ́n ṣe sọ gangan gangan nìyẹn.
Ilé wa tá à ń sọ yìí, ìwọ nìkan ní gàrí tíra ẹ̀. Tó bá wá ṣe bẹ́ẹ̀ fún, ṣé kò ní máa rò pé òun gbéraga?
Ẹ kọ́ ní mo ní gbéraga. Tí n bá ti gbéraga, tí n bá ti gbéra ṣánlẹ̀, kò ní ìtumọ̀.
Èmi fẹ́ kó o dáadáa ṣá o. Torí tó bá wá nú ilé yìí, ṣé kí n lè padà ni?
Má tiẹ̀ ṣe yọnu, kò lè ráyè wọlé. Torí pé mi fúnra mi máa ṣe àmójútó ẹnu ọ̀nà mi yẹn tí mi ní fi mi jẹ́ kó wọlé títí pa ló máa wà. Kódà máa sọ fún Núrú pé kò gbọdọ̀ jẹ́ wọlé tó bá wà.
Èbúté ògo mi, bàbá mú mi débẹ̀ o. Ọba rírọ̀ àlà kábíyèsí jọ̀wọ́ mú mi débẹ̀.
Má bínú ìyàwó mi, mo ti gbàgbé. Má bínú torí Ọlọ́run, má bínú. Oore ni mo ṣe, Ọlọ́run ní jẹ́ kó dìbì mọ́ wa lọ́wọ́. Má bínú torí Ọlọ́run.
Àmọ́ ṣọ́ọ̀rẹ́ ṣe jọ.
Má bínú.
Torí Ọlọ́run, ò ní dààmú àní padà sẹ́sẹ́ àárọ̀ o.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Mọ́mí mọ́mí mọ́mí.
Àlọ́jọ́ ti pẹ́ tí mo ti ń bá bọ̀. Mo fẹ́ débùté ògo mi o. Kábíyèsí mú mi débùté ògo mi. Èdùmàrè mú mi débùté ògo mi. Ògo mi tètè gbà fún mi o bàbá. Má ṣe jẹ́ kọ́mọ aráyé ó bá mi lo ògo mi. Àtẹ́wọ́ mo bàbá ẹni tó kọ́.
Ọlọ́run,
Jọ̀wọ́ wá fáyé mi dára ire.
Ọlọ́run ṣé o. Ọlọ́run, Jésù, ṣíjú àánú ẹ̀ wò mí o.
Ara tí ó pa mí lẹ́kún má fi mi dá.
Má jẹ́ kí tèmi ó ṣòro ṣe o. Bó ṣe ní ṣe ṣe ni mo ṣe fẹ́ ṣe yìí o.
Torí bẹ́rù bá kọrí bó bá kejì
Ẹlẹ́dàá mi, má gbàbọ̀dè fún mi o. Kó jẹ́ fún mi ju tàwọn ará àṣìwájú lọ.
ibì kan là ń gbé kà.
Kémi náà kí n bẹ́gbẹ́ pé, kí n má tọrọ jẹ mọ́, kí n kúrò nínú ìṣẹ́ àtòṣì yìí.
Mo nítorí bẹ́rù kọrí bó bá kejì
Ọlọ́run, ṣíjú àánú ẹ̀ wò mí o.
ibì kan là ń gbé kà. Ìwọ lọ̀rọ̀ mi yé, ìwọ lọ̀rọ̀ mi yé.
Mi yóò máa yí padà. Wọ́n lè máa ní tí bá ti mú, ó máa yí padà. Jẹ́ n tún mu díẹ̀ sí i. Báwo nítorí pé mi tí mú dáadáa ni. Ẹ gbà mí. Omi ò máa yí padà. Wọ́n lè máa ní tí bá ti mú omi ìdé lájì lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa yí padà.
Mo mà ti fẹ́ mú mi tán, kò mà yí padà. Ah, mo dáràn. Mo dáràn, omi ò yí padà, ẹ gbà mí. Omi yí padà. Ah, mo dáràn láti jọ yìí, láti jẹjẹ. Ìwọ Ọlọ́run. Ah, ṣé mi ni màá lọ sọ́dọ̀ wọlé màá báyìí? Tí bá dẹ̀ wá dọ́nà tó bá yí padà, máa padà sílé. Ẹ dúró ná. Mi ò tún lówó mọ́tò. Mi ò tún lówó mọ́tò, wọ́n gbé mi dé oríta lé mi ní àbírú wa náà wọlé lé omi òdẹjọ́ kò yí padà. Omi ò yí padà. Bíṣẹ́ ò bá ń pẹ́ ni ẹnì kò ì pẹ́ṣẹ́. Màá fẹsẹ̀ rìn. Mi ní fìgbàgbọ́ mi dọ́là. Jẹ́ n tètè tara. Omi ò yí padà bí òkè lè báyọ̀ lọ.
Ṣé nǹkan máa ṣe ìwà arábìnrin? Kí ni mo tiẹ̀ ń sọ pé bóyá nǹkan ò ṣe ẹ́? Nǹkan ò ṣe ẹ́. Ládì ká sọ ẹ́ dolóríire lórí dandandandan sọ fáṣọ ṣàfẹ́ kú pẹ̀lú orí burúkú yìí. Ẹ kúrò kúrò wájú mi jàre.
Wòlíì jàjà, bẹ́ẹ̀ ṣe ní í ṣe lò náà mo ṣe lò ó.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe lò.
Bẹ́ẹ̀ ni.
Gbé omi yẹn fún mi. Ha! Ṣé omi tí mi gbé fún ẹ rè ni? Ṣé omi tí mo gbé fún ẹ rè?
Àgbà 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 lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín. Ṣé gbogbo ilé ń kọ́?
Adúpẹ́ kò sí o. Rọra o.
Ẹ ṣé jàre.
Rọra rọra.
Ẹ láìlọ yẹn ló ti já nídìí.
Oh, okay.
Màá mú dání báyìí. Ẹ wo, ẹ má bínú mà.
Kọ́ wọ́n ṣe ṣe kúrò bí bá jáde.
Mo ti rántí bí tí mo ti ṣe omi gbé. Ó ti yé mi. Ẹ jọ̀ọ́ mà, ṣé tí mo bá rí omi yẹn, ṣé mo sì lè mú? Ẹ jọ̀ọ́.
O lè mú. Àbọ́kọ́ tó mú. Rí dájú wípé o gbé omi yẹn wá fún mi ná.
Ẹ wo, mo dé tọ́ báyìí. Ẹ ṣé mà. Mo dé tọ́ báyìí.
Alákìísà máa lobìnrin yìí o. Téèyàn bá fún ní aṣọ tuntun, á rí dájú wípé òun sọ ọ́ di àkísà kó tó gbé wọ̀. Ẹni tẹ́mi ní kí n sọdọ̀ lóríire tó ṣe rádaràda. Kábíyèsí, Ọlọ́run, iṣẹ́ tó bá ti lọ́wọ́ sí, òun ni èmi parí o. Mi tó wojú ẹ o.
Báwo ni rí ilé wa?
Ó tiẹ̀ láti mo bẹ́ẹ̀ méjì. Ẹ̀ǹkan tẹ́ gbé mi yẹn, ẹ mọ̀ pé mo gbé láìlọ́n kan dání. Omi yẹn, omi tí mo gbé sínú ẹ̀, ó jábọ́.
Ó mú ìgbà tó jábọ̀.
Irọ́ ni mo mú, ìmúkùmù ni mo mú, ẹ ṣàánú mi.
Bíi ti báwo kò yé mi.
Ẹ wo, kò ṣòro ni mo mú, omi títí ni mo mú. Ẹ bá mi sílẹ̀kùn ọkọ̀ yìí kí n mú mi tèmi kí n máa lọ.
Ẹ tó bá tẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, mo ti mú mi.
Dúró ná, kí lẹ jọ ń sọ?
Nígbà tí mo gbé sínú mọ́tò lẹ́ẹ̀kan kó tó di pé mo gbé ẹ, ó gbé lánàá kan dání tó dàbí pé omi kan wà nínú ẹ, omi yẹn jábọ́ lọ́wọ́ ẹ, ó dẹ̀ mú lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n sọ sí pé òun mú omi tèmi. Omi tó ń sọ yìí, èmi ti mú.
Ẹ dúró, kí lẹ jọ ń fà lọ́rọ̀ omi? Omi wo gangan ló ń sọ?
Omi tí mo mu nínú mọ́tò.
Ṣé omi tó fún mi nígbà tí mo wúkọ́ yẹn kan?
Tí wọn náà wúkọ́ tí mo gbé fún ẹ.
Mo dáràn, ẹ ti mú ẹyin méjèèjì.
Ṣé omi yàtọ̀ ni?
Ó dá, ó dá, ẹyin tẹ́ mú kúdà ẹjọ́ torí Ọlọ́run. Ẹ bá mi gbé kí n tètè máa lọ.
A ti mú tán.
Nígbà tó ń mú dédàjì, ó dẹ̀ gbé ìtókù fún mi, èmi mú mu kàn dẹ̀ sọ́kẹ́ nù síta.
Mo dáràn, ìyá jẹ́ mi, mo dáràn.
Kí ló dé?
Ó ní ọdún méje, àwẹ̀ méje, ìwé ọdún méje, gbogbo ọjọ́ ayé mi méje méje mo fi lò lágéjọ, ẹgbàá mi. Ẹ ti mú, ó ti tó Ọlọ́run. Mo dáràn, wàhálà mi gbé láti bí oṣù kan lórí òkè, mo dáràn.
Rílé wa.
Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́.
Rílé wa. Rílé wa. Ṣé ìṣe pọ́ ọmọbìnrin tí ń sinmi?
Nǹkan tó ń sọ yé mi o.
Rílé wa.
Ó ṣomi mú, omi kan náà ní méjèèjì.
Ṣé bómi lomi jẹ́, ṣó yàtọ̀, ṣé nǹkan kan yàtọ̀ lára omi?
Èmi mo já.
Kí ló ṣe ọmọbìnrin, ṣe pé nǹkan tí ń fẹ́ sí lọ́pọlọ?
Olúwa, Olúwa.
Ẹ ra mà.
Ó jàre ìyá mi.
Ẹ kú jọ́ mẹ́ta.
Ó jàre.
Ẹ jọ̀ọ́ mà, wòlíì jàjà ńkọ́?
Ah, wòlíì jàjà ò sí ní ilé o.
Bọ́lá
Ọ̀nà wọn ti jì báyìí. Torí nínú àkàsọ̀ méje tán fẹ́ gùn, ó dá mi lójú pé wọ́n ti gùn mẹ́fà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n rìnrìn àjò jìnnà ni mà?
Kì í ṣe pé wọ́n rìnrìn àjò náà, inú àyíká ṣọ́ọ̀ṣì náà wà. Wọ́n lọ bọ́ lọ́rùn jájá ṣèpàdé ni.
Ó ti dáńgbà yẹn, màá dúró.
Ó dá mi lójú pé bí wọ́n ṣe lọ yẹn, tán bá lọ rìn àjò bẹ́ẹ̀ yẹn, tó bá yá wọn náà máa dé ní ọjọ́ 21. Bẹ́ẹ̀ ni, ìgbà míì wọ́n á dé ní ọgbọ̀njọ́. Àmọ́ ilé ìtọ́rin lọ yìí, wọ́n á dé ní ọjọ́ 14 kan tó bọ́lẹ̀.
Mo rògo.
Kí ló dé lẹ pariwo báyìí? Ẹ ṣọ́ra fẹ́ jẹ́ rúru.
Ah, ẹ wo, ó ti ru tẹ́lẹ̀, kókò máa rù dànù ní báyìí. Ó ti tán o, ó di pì ọjọ́ 14.
Ọjọ́ 14 péré ni wọ́n ní pẹ́.
Kábíyèsí, ó yé mi. Bẹ́ẹ̀ ni. Ṣé kò sí wàhálà? Ó dà, mo gbọ́ yín.
Tó bá di ní ọ̀la, n ó fẹ́ kó yọjú sí mi láàfin níbí.
Láàárọ̀ ọ̀la.
Kò sí láburú o. Bí ọkọ rẹ bá sì ń bẹ nítòsí, kẹjọ yọjú sí mi. Kò sí nǹkan kan bí ó ti dá náà ni lórí ọ̀rọ̀ lónìí.
Ó dà, máa jíṣẹ́ fún. Màá jíṣẹ́ fún. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Báwo ni? Balẹ̀ ń sọ pé ẹ máa jíṣẹ́ fún.
Kábíyèsí ìlú Ayédùn pè mí. Wọ́n èmi náà mọ̀.
Ṣé kò sí?
Wọ́n ṣáà ní kí n yọjú sáwọn láàárọ̀ ọ̀la pé ó ní ọ̀rọ̀ pàtàkì táwọn fẹ́ bá mi sọ nípa ìlú wa. Mo ní nípa ìlú wa báwo láì ṣe pa jọjọ yìí kí n tèmi. Wọ́n ní mo ní nǹkan ṣe pẹ̀lú nǹkan kan nínú ìlú wa táwọn fẹ́ bá mi sọ nípa ẹ̀. Wọ́n ṣe sọ nìyẹn.
Ṣé wọ́n sọ bíi pé wàhálà wà àbí kankan?
Nínú wọn tí mo gbọ́n gbà tá à ń sọ̀rọ̀ kò jọ pé bóyá wọ́n ń bínú àbí nǹkan kan.
Àjẹpáyọ̀ nìyẹn.
Ayọ̀ náà ló máa jẹ́.
Yọjú sàn.
Irọ́, wọ́n béèrè ẹ̀. Wọ́n ní pé ká jọ dé ọ̀dọ̀ àwọn láàárọ̀ ọ̀la.
Kò sí ìyọnu. Màá tẹ̀lé ẹ.
Kò bú. Ẹ jẹ́ ń lọ mú ẹlẹ́rìn dòdò wa. Ọkọ mi.
Ẹ kúlẹ̀.
Káàbọ̀ wá.
Báwo ni?
Àdúkẹ́.
Báwo ni ibi tó lọ?
Ayọ̀ ni.
Ṣé kábíyèsí ò bínú pé mi ò wá?
Wọn kúkú bínú.
Kí ni nǹkan tó wá sọ?
Rọ́lákẹ́, torí tẹnitẹni tìkísà ń tààtàn, gbogbo ẹ̀ ń bá parọ́ yó, ibi ni máa ń parọ́ wọn kẹ́yìn. Nítorí ilẹ̀ àwọn bàbá rẹ ni mo ṣe pè ọ́, nítorí pé o fi ọ̀rọ̀ mọ́ Ọlọ́run lèmi náà ṣe run parun ṣẹ̀lẹ̀ lórí pẹ̀lú àwọn agbẹjọ́rò tó dáńtọ́ nínú àkọsílẹ̀ àwọn bàbá rẹ lónìlẹ̀.
Kí ni wọ́n wá sọ?
Mo sọ fún wọn ni pé èmi ti yọwọ́ mi, mo ti yẹsẹ̀ mi. Ìgbà tó ti ń do ní wàhálà, mi ì dẹ̀ fẹ́ jọ̀gbọ̀n pẹ̀lú wọn. Mo tún wá bí wọ́n pé àbí wọ́n ní mo bá wọn fàjọgbọ́n ni.
Pẹ̀lú ògo Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn agbẹjọ́rò tó dáńtọ́, ìjọba ti wá yọ̀ǹda ilẹ̀ ń fún ọ. Bẹ́ẹ̀ ni, bí igba éékà ní ilẹ̀ náà, ìwọ sì ní kan ní ọmọ tó jẹ́ ojúlówó ọmọ tó ṣẹ́kù, lẹ́yìn tó túmọ̀ sí pé ìwọ nìkan ni o ní ilẹ̀ náà.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣe sọ gbọ̀ngàn ni.
Ládùrú lẹ́yìn.
Ṣùgbọ́n o ó fún ìlú ní éékà 10. Sọ ma yìí pé asọ́kù ìsọkù lásán.
Ó kú oríire ìyàwó mi.
Owó ti dé, àjọpọ̀ rere.
Owó ti dé.
Rẹpẹtẹ.
Ilẹ̀ yẹn pọ̀.
Ọ̀pọ̀.
Àdúpẹ́.
Ah, wòlíì Jàjà, àti jẹjẹ ni mo ti ń pàrà bíbá yìí. Ẹ ṣàánú mi, wọ́n ti mú omi yẹn gbà tí màá débẹ̀. Ẹ gbà mí.
Ẹ̀mí ti sọ fún mi bí omi ìṣe rìn. Arákùnrin kan ló kọ́kọ́ mú omi yìí kí ó tó wá gbé fún arábìnrin tí arábìnrin náà mú omi tí a sọ.
Ah, wòlíì, ẹja náà. Ọkọ àtìyàwó ni wọ́n ti mú omi, ẹ gbà mí.
Ni wọ́n bá gbé ògo rẹ̀ mu.
Ah, mo dáràn wòlíì, ẹ ṣàánú mi. Ẹ bá mi gbogbo mi lọ́wọ́ wọn, ẹ ṣàánú mi tí yóò ní bàjẹ́, ṣàánú mi, wàhálà tí mo ń jẹ́ ti pọ̀ jù, ẹ gbà mí.
Wo, ọ̀nà àbáyọ kan péré tó wà nídìí ọ̀rọ̀ yìí ni pé kí o lọ fẹ́ arákùnrin yìí.
Ah, mo dáràn.
Bẹ́ẹ̀ni, kí o lọ fẹ́ arákùnrin yìí, kí o máa fi ara nù ún, kí o bá lè rí lára ògo rẹ tí wọ́n ti pín mọ́wọ́. Bí kò bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kó rí imí ẹranko pè ní owó.
Ah, Ọlọ́run, mo kọ̀, ẹ ṣàánú mi.
Ọ̀rọ̀ àbáyọ ẹyọ kan tó wà níbẹ̀ nìyẹn.
Wòlíì, ẹ gbọ́ mi fún mi, ẹ ṣàánú mi, ayé yóò ní bàjẹ́.
Wọn kì í pariwo níbí.
Ah, ìyà jẹ mí, ìyà jẹ mí látijọ́ tí mo ti ń bá bọ̀. Omi tí mo lò ọjọ́ 7 lórí òkè kí n tó rí ìgbà, mo dáràn.
Àárín àlàáfíà fún ọ.
Ah, ah, wòlíì, mo dáràn, mo dáràn, ẹ gbà mí.
Wọn kì í pariwo nínú bíbá ìjọ. Olúwa mi o!
Rílé wa.
Ẹ káàsán.
Kí ló dé o wọnú ọ́fíìsì ni kò sálejò nínú ọ́fíìsì?
Ah, rárá.
Ṣé nǹkan tí mo bá wá kò ń ṣe nǹkan tá a lè sọ ní ọ́fíìsì, ó ti dá báyìí náà.
Kí nìyẹn?
Àgbàlagbà tó ń sáré nínú ẹ̀kan tí nǹkan ò bá máa lé, á jẹ́ pé òun fún ara ẹ̀ gan lé nǹkan ni.
Kò tí ì yé mi.
Nǹkan tí mo fẹ́ rí fún kò ń sọ̀rọ̀ tó le, kò dẹ̀ ń sọ̀rọ̀ tó jẹ́ pé a lè máa fà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, látọdún tẹ́tí mọ̀ mí, ṣe gbúròó kébí àmọ́ báyàn jàre. Mi ò ń ṣe oní wàhálà. Ibi tó bá fi ẹlẹ́mọ̀ṣọ́ mi ṣọ́ba, ibẹ̀ ló máa ń ṣọ́. Ibi tó bá fi iyọ̀ mi síbà, ibẹ̀ náà ló máa ń ṣọ́ mi sí. Kódà gan, ẹ lè bi ọ̀rẹ́ mi léèrè. Mi ò ṣe oníjàgídíjàgan, mi ò dẹ̀ kí ń jalè, mi ò dẹ̀ ń purọ́, mi ò ṣe oníkébékébé, mi ò ń tojúlé. Tó bá jẹ́ pé ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ lọ́lọ́run bá yọ̀ǹda fún yín, ẹ bá lè máa yọjú sí mi. Kódà kó ṣe ẹ̀ẹ̀mejì lóṣù, dédé ara mi ni. Kódà kó jẹ́ ẹ̀ẹ̀mẹ́ta péré láàrin ọdún, kò ní mí lára. Kẹtù wá fẹ́ àìmọye obìnrin lé mi. Mi ì ṣe oníwàhálà, mi ń jowú. Àkórí ọ̀rọ̀ mi ni wípé mo fẹ́ kémi àti yín ká jẹ́ lọ́kọláya, kí lè máa ṣàbíamọ fún yín. Mi rẹ̀ ní dà yín láàmú. Ẹ jọ̀ọ́.
Lílé wa, èmi ni o.
Ṣé tọ̀rẹ́ mi lẹ̀ ń rò? Mi ì ní dà láàmú. Ọlọ́run ò ní jẹ́, mi ì lè lé kúrò di ẹrù ẹ̀ láíláí. Ẹ fi yẹn lẹ̀, kò sí wàhálà lórí yẹn. Ọ̀rẹ́ lèmi àtẹ̀jọ́ máa ṣe lọ́jọ́ alẹ́.
Gbẹ́nu ẹ sọ̀hún jáde, gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Ọ̀rọ̀ rírùn wo ló ń sọ jáde? Ṣé wọn náà rí pé ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu yẹn ń rùn ni? Kí èmi àti ẹ máa fẹ́ra wa. Àṣé lóòótọ́ ni nǹkan tí pásítọ̀ sọ. Ó dàbí pé ọpọlọ ń ta ẹ́. Wo bí dáadáa, èmi ò ní dánrú ẹ̀ wò láyéláyé. Àṣé lóòótọ́ ni pé ẹlẹ́dẹ̀ tí ó ṣọ̀bùn àkìtàn jìnnà sílé olówó ẹ̀ ni. Wá wò, jẹ́ kí eléyìí jẹ́ àkọ́kọ́ àti ìgbẹ̀yìn tó máa fi rú ẹ̀ lọ èmi. Bí bẹ́ẹ̀ kọ́, wá kan àbùkù. Ṣọtí gbọ́? Kí èmi àti ẹ máa fẹ́ra wa, ó mọ wọn ara ẹ ṣá.
Ṣé wàá yẹ kó le tó yẹn ní àbírú kí lè bá yọ lọ? Kí mo tún wá fẹ́ ṣe.
Mọ́rílé wá sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Ó kọ́kọ́ ṣe mí bí kí n dàgbà jùlù, mo tún wá ro tiẹ̀ mọ́ lára.
Tèmi wo ló ń rò lẹ́ni tó yẹ kó pariwo lèlé lórí káwọn èèyàn bẹ́ẹ̀ sọ táyà sí lọ́rùn kẹ́ dáná sun. Wo ṣorí pọ́rọ̀ alàgbà tí ń ṣe báyìí.
Ó ti fẹ́ máa ṣẹ́ o.
Alátiṣọ́ra ni o. Mọ́rílé wa ò ṣe súnmọ́ rárá rárá. Tí ó bá ṣe kó ti ń ya wèrè, ṣé ó yẹ kó sọ̀rọ̀ ẹ̀ lẹ́nu? Bó ló ti ń sọ̀rọ̀ ẹ̀ pé èèyàn fẹ́ báyàn fẹ́ ọkọ ẹ̀yìn?
Àbí mi kí n lè ṣe
Mi ò kúkú ya wèrè, ọ̀rọ̀ mi ló sọ mí dàgọ̀. Kí ni mo fẹ́ wá débi pé mo fẹ́ fi bí ìyá ọkọ ẹ̀ ṣọkọ? Ìrìn àjò ayé mi ló fà á. Ṣàánú mi ọ̀rẹ́ mi, jẹ́ ká jọ máa fọkọ ẹ̀.
Ọ̀dà tó bá wá ya wèrè, ṣé ìṣẹ́ tó ṣe yẹn òun ló kó sí ẹ lọ́pọlọ tó fi ń ṣe báyìí láìmọ̀kànmọ̀kàn? Àbí báwo ló ṣe máa sọ fún mi pé ó fẹ́ máa bá mi fẹ́ ọkọ mi? Yá mi láṣọ àmúròde ẹ ṣe gbọ́, yá mi bàtà ṣe sọ, báwo lè ṣe sọ pé yá mi lọ́kọ ẹ kí n máa bẹ́ẹ̀ fẹ́?
Mi ní pé kò yá mi, mo ní ká jọ máa fẹ́ ẹni káyé tèmi náà lè bá àgbà láfíà ní. Ṣàánú mi.
Ah, mo ṣẹ̀ṣẹ̀ rí i pé wèrè ògidì wèrè ni ẹ́, wèrè yẹn ṣẹ̀ṣẹ̀ dé sí ẹ ni, o ti sínwín. Lúrù!
Jọ torí Ọlọ́run, jọ torí Ọlọ́run, jọ má jẹ́ kán gbé mi síta.
Lúrù! Óyá gbé síta. Gbé síta!
Ṣàánú mi ọ̀rẹ́ mi, jọ torí Ọlọ́run.
Wọ́n síta!
Ṣàánú mi, ayé ọ̀rẹ́ máa jẹ́.
Òun lélẹ̀, plọ́ọ̀tù méjì ló wà ńbẹ̀. Bó dẹ̀ ṣe wà yìí, èmi àti ìyàwó mi kọ́kọ́ fẹ́ kọ́ ká máa gbé bẹ́ẹ̀ ni. Gbogbo àtà bá ti wálé ká máa dé síbẹ̀, àbí òye yín? Àmọ́ nígbà tí mo rí bí oníbàárà tí ó ṣetán láti rajà, mo ṣe ní kí n wá fi hàn yín.
Àǹtí mi, bóò ni?
Ilẹ̀ ń dáa pọ̀ náà, àmọ́ ṣé kò tó bíi éékà bíi 10 lọ sínú báwọn?
Éékà? Ẹ mọ ohun tí wọ́n ń pè éékà ni.
Iléeṣẹ́ tí mo fẹ́ dálẹ̀ ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Iléeṣẹ́ gàrí mo fẹ́ dálẹ̀, bí ká mọ já ẹ̀gẹ́ sápá kan, ká mọ yan gàrí lápá kan ló jẹ́ n sọ bẹ́ẹ̀.
Iléeṣẹ́ gàrí bí báyìí. Ẹ̀yin ò rí pé lè ti wà níbí ni, ilẹ̀ gbajúmọ̀ lélẹ́yìí. Irú ilẹ̀ tẹ̀ ń wá yẹn, mo lè fún yín ní ìsàlẹ̀ ń bẹ̀ ní ojú àbàtà ń bẹ̀ yẹn.
Ojú àbàtà.
Bó ṣe wà nìyẹn.
N fẹ́ tí iléeṣẹ́ mi wà nínú ojú àbàtà nùgbò.
Ẹ wá lè gbé iléeṣẹ́ gàrí sáà níbi táwọn èèyàn ń gbé, ẹ fẹ́ fòórùn pa wọ́n ni.
Àǹtí mi, ẹja adébẹ̀ èyí tó bá fẹ́ tàbí àtà ó kọ́kọ́ sọ oye rẹ̀ ká sanwó rẹ̀ ni.
Ó dáná.
Alàgbà, mo ní kí wọ́n á dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i fún gbogbo ìtọ́jú yín lórí wa.
Ó jàre. Ẹ ṣeun.
Gbogbo àdúrà tẹ́ ẹ gbà fún wa, gbogbo ẹ̀ pátá la rí àmì ẹ̀.
Olúwa ṣeun.
Àwa dúpẹ́ gidi.
Olúwa ṣeun.
Ẹ mo tún wá
Olúwa ló ní gbogbo ọpẹ́.
Mo wá fẹ́ kí ọpẹ́ mi tẹ̀síwájú pẹ̀lú owó kékeré yìí fún ìtọ́jú àti ìlọsíwájú ìjọ.
Fún ìlọsíwájú iṣẹ́ ilé Olúwa.
Bẹ́ẹ̀ni.
Àdúrà yẹn á gbà.
Inú yín á dùn, ayọ̀ yín á kún.
Àmín Jésù.
Ẹ máa rí bá ṣe, ẹ máa rọ́nà gbégbà.
Àmín Jésù.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Ṣé ẹ rántí pé mo sọ fún yín wípé gbogbo ogun ayé ìyàwó yín ti ṣẹ́ pátápátá?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ti ṣẹ́ láṣẹ wọlẹ̀. Àṣìṣe kọ́ nípa ti obìnrin tẹ́ ẹ gbé lọ́jọ́ kìíní, ní gbígbé tẹ́ ẹ gbé obìnrin yẹn, ìmọ̀sí Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni, òun ló jẹ́ kí ogun yẹn ṣẹ́ láṣẹ tán, àṣẹ wọlẹ̀. Ní báyìí ẹ máa máa rí jẹ, ẹ máa rí mu, ẹ máa rí ná, ẹ máa rí lò, ẹ máa rí owó fi dábìrà, ẹ máa rí owó fi ṣọmọlúàbí. Bẹ́ẹ̀ ló ní, ó sì ti rí bẹ́ẹ̀. Àdúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀.
Olúwa ló ṣeun, Olúwa ló ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún ìyàwó yín wípé kó má fi àdúrà lẹ̀ o, kó túbọ̀ kún fún àdúrà dáadáa dáadáa, nítorí pé gbogbo ohun tó bá dáa, tó ń dán, tó ń dùn, ó nílò àdúrà o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kó lè máa dáa sí i, kó má bàa bàjẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bákan náà, ohun tó bá kù díẹ̀ káàtó, ó nílò àdúrà ni, kó lè dáa, kó lè dùn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Àdúrà yóò gbà.
Ẹ ṣé, mo dúpẹ́ alàgbà.
Olúwa ló lọ́pẹ́, Olúwa ló pọ̀ lọ́pẹ́. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́ o, ó bá wa dọ̀rọ̀ ìtàn. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́ o, ó bá wa dọ̀rọ̀ ìtàn. Bó pẹ́ títí àkólòlò mi yóò pé bàbá. Bó pẹ́ títí àkólòlò mi yóò pé bàbá. Bó ti wù kógun ayé mi ó lè tó wà. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́ o, ó bọ̀ wá dọ̀rọ̀ ìtàn. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́ o, ó bọ̀ wá dọ̀rọ̀ ìtàn yìí. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́ o, ó bọ̀ wá dọ̀rọ̀ ìtàn.
Kí ni ọmọbìnrin wá ń bí báyìí?
Mo kó wá sílé ni.
Ilé wo?
Sínú ilé yìí.
Mo ṣẹ̀ṣẹ̀ rí pé wèrè ẹ ti wá gba okùn báyìí. Àárò ló yẹ kó máa gbé kí iṣẹ́ àárín àwọn èèyàn. Torí ẹranko ni ẹ.
Kí ló dé?
Ṣé bí mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ yóò tún sì lórí láyò kó wá sínú bíbà? Ẹ wọ ẹ wọ ẹ wọ kí sọ́ọ̀ṣì tó ń kó kiri.
Tó wá ní wèrè tó wà lórí ẹ̀yẹn, màá bẹ́ẹ̀ tọ́ ọ̀bọ̀, màá rò ó, màá rò ó, màá kọ́ jáde kó lè já sí ọjà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ah! Wọ́n fi ṣí ẹ ní inú ilé ìbọn ló fẹ́ wọ̀. Ṣó gbádùn?
Kò gbádùn o. Kò dá mi lójú kó gbádùn.
Ẹgbẹ́nu òṣì sọ̀hún, ẹgbẹ́nu sọ̀hún, ẹ̀yin burúkú játijàti, ẹ̀yin aláìmoore, ládùúgbò rẹ̀ bàǹtàbàǹtà tí mo ṣe fún yín, èmi wọ́n bẹ̀rẹ̀ oore kékeré báyìí lọ́wọ́ títí ẹ̀, oore kékeré lásán báyìí ni mo bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ, kíkọ̀ máa fẹ́ ọkọ ẹ, kájà máa ṣe orogún, káyẹ̀ tèmi náà kó lè dáa, kí n máa rí jẹ, kí n gbẹ́gbẹ́ pé ìwọ ní rárá o, ìwọ ò lè ṣe, ìwọ àtọkọ ẹ ẹ̀ẹ́dẹ̀jẹ̀ mú mi ògo tèmi. Táwọn náà ti lè gba omi ògo mi tá a mú, òun ni kò lọ gbé wá fún mi, tí bá ti gbé wá fún mi, kò sọ̀rọ̀.
Ọkọ ẹ wo lẹ́jọ́ fẹ́fẹ́?
Ìwọ.
Ṣó gbádùn èmi afẹ́ blú ẹ̀. Ah! Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ yìí gan?
Ìjọ kìíní àná tí mo padà wá sínú ilé yìí, omi tí mo gbàgbé sínú mọ́tò ọkọ ẹ̀ tí mo wá béèrè lọ́wọ́ yín, olè ẹ̀ ti mú. Àbí bẹ́ẹ̀ kọ́ lọ? Tẹ́ bá dẹ̀ ti mu omi yẹn, kò sí ṣíṣe, kò sáì ṣe, torí mo dààmú kọ́ lórí omi yẹn. Orí òkè méje ni mo lọ, àìmọye àwẹ̀ kí n tó rí omi yẹn gbà. Tẹ́ bá ti lè rí omi yẹn gbé bọ́lẹ̀, wọ́ àjọ máa fẹ́ ọkọ ẹ ni.
Ọkọ wo?
Ìwọ ni.
Àwọn olùkórí ń ta ẹ́. Ah! Ọkọ wo?
Kò sí ìtọ́jà kọ́rọ̀ pé tẹ́lẹ̀ lọ tẹ́lẹ̀ ni. Ẹ wo, ọkọ̀ funfun rèé, dúdú kan ni.
Tó bá tún fọ ọkọ̀ ọkọ̀ yẹn máa gbá etí ẹ.
Ọ̀tá jẹ́ ni, ọ̀tá jẹ́ ni.
Ilé tẹ̀ ń kọ́ gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Àbí ìwọ àtọkọ ẹ wá pín omi ògo ti tèmú mi. Ayé yín wá ń da, ìwọ ní rárá o, ìwọ ò ní gbà. Èmi mọ̀ mọ̀ wàhálà tí mo ṣe kí n tó rí omi ẹgbẹ́, omi tó yẹ kó ṣe mí láǹfààní. Òun ni ìwọ àtọkọ ẹ ti mú yẹn, omi ògo mi ni. Ṣó ti yẹ? Tẹ́bà tí wọ́n lè rí gbé fún mi, àjọ ọmọ fọ́kù ẹ ni, màá lè máa gbà lára ẹ̀. Kí ló dé? Ṣé kí wọ́n yẹ wá jìyà kú ni?
Gbàngbó ṣe ni àbágbáláyà, wàá gbà lára ta ni?
Lára ẹ̀.
Ṣó gbádùn?
Ìbò sí ará àdúgbò ẹgbà mi.
Ará àdúgbò
Wọ́n ti nà mí jẹ́ o. Kò sí tọ́jọ́.
Ọlọ́run ẹ̀jẹ̀ bíi ti bá wẹ́ gbà mí. Omi ògo wo ló sọ? Ìtumọ̀ gbogbo ilé báyìí torí Ọlọ́run.
Ẹ káàsán. Bẹ́ẹ̀ni.
Ẹ bá wá yàrá kan tó bá dáa lọ́dọ̀ yín bẹ́ẹ̀. Kẹ́ ẹ bá sọ̀rọ̀ ìtùnú, ẹ dùn nínú. Ó tí o, èmi ò sọ pé kẹ́ ẹ gbà láti fi ṣe ọkọ ẹ o. Ṣùgbọ́n kẹ́ ẹ bá sọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ àlàáfíà, ọ̀rọ̀ inú dídùn, kí inú ẹ dùn títí tèmi ní ó fi yọjú sí ọ̀dọ̀ yín láàárọ̀ ọ̀la. Màá dọ́dọ̀ yín láàárọ̀ ọ̀la. Ẹ má jẹ́ kó banújẹ́ rárá o. Àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Ẹ ṣeun.
Mo ti gbọ́ alàgbà.
Ìwọ fẹ́ bá mi fẹ́ ọkọ.
Ó dà sà.
Wọ́n gbogbo má rọ rárá.
Kí ni?
Ó dà sà, ó dà sà, ó dà sà.
Lọ.
Ó dà sà, yẹ. Ó dà. Ìyàwó mi, wọlé ń tiẹ̀.
Ẹjọ́ múra yín wọlé, ẹjọ́ lọ bára yín sọ.
Wọlé, wọlé.
Mi ò lọ!
Má bàjá wọn.
Àjọ máa gbẹ́nu lẹ́yìn ni.
Má jẹ bàjá.
Kàkà bẹ́ẹ̀, ẹ wọlé kẹ́ gbé omi mi fún mi. Tábà tí wọ́n lè rí omi mi, bóyá bàtà mi, àjọ máa fọ́pọ̀ ẹni.
Lóòótọ́ ni arábìnrin sọ wípé ẹ ti mu ògo òun mọ́ omi. Ṣùgbọ́n o, arábìnrin, ògo tí wọ́n rí yẹn gbèsè ló fi san fún ìran Rọ́lákẹ́.
Kò yé mi alàgbà.
Kó lè yí ẹ. Ìran baba ńlá yín kan ti jẹ èso àjàrà léyìí tí èyí wá ń kan ẹ̀yin ọmọ tó bí. Èyí ló fà tó fi jẹ́ pé kò sí kankan nínú yín ẹ̀yin ọmọ torí tajé ṣe. Tí ẹ bá gbàgbé, ẹsẹ̀ Bíbélì tí ẹ fi ìdí ẹ̀ múlẹ̀ wípé a ó bẹ ẹ̀ṣẹ̀ baba wò lára àwọn ọmọ.
Kò tí ì yé mi náà.
Ṣé bí ẹ sọ pé ẹ máa ń lálàá tẹ́ máa ń ṣiṣẹ́ lójú oorun tẹ́ sì máa ń rí Rọ́lákẹ́ lórí ìjókòó.
Bẹ́ẹ̀ni.
Ìgbà yẹn lẹ́yìn sì yẹn. Ó kó ìwọ̀fà tí àwọn baba ńlá ti yín fi àwọn ìdílé ti Rọ́lákẹ́ sí, òun ni ẹ̀yin náà ń sìn gba ẹ̀yẹn. Ó di dandan kẹ́ ẹ dá ohun tí baba ńlá yín gbà lọ́wọ́ baba ńlá àwọn Rọ́lákẹ́ padà, kẹ́yìn náà tó lè rí iṣẹ́ ajé ṣe.
Kí ló pa wọ́n pọ̀? Kí ló gbà lọ́wọ́ ara wọn?
Èmi ò mọ̀ o, mi mọ̀ táwọn baba ńlá baba wa gbà lọ́wọ́ baba ńlá baba yín o.
Sórí, mo dẹwọ́ fún ọ ni.
Ta èmi náà dẹwọ́ fún ọ ni. Ta.
À ń sọ̀rọ̀ ayò. Ṣé irú ọmọ bá mi tayò ni? Ọlọ́bìnrin ọ̀rẹ́ lọ.
Ọjẹ́ eléyìí ọjọ́ ṣe rí.
Mo fẹ́ èmi tí mo fi dé ọ, mo fi dé ọ.
Ọba yóò ọba.
Ọ̀rẹ́ mi,
Ìyàwó
Ẹ máa ń lẹ̀.
bó wa ni?
dáadáa ni o.
Ẹ pẹ̀lẹ́, ẹ kújọ́ mẹ́ta.
Èmi náà bolówó lọ.
Ọlọ́run náà ni Ọlọ́run ló lówó gbogbo wa. Àwa náà ń gbìyànjú ni.
O ṣeun, àlàáfíà o.
Bó wa ni gbogbo. Kí ló wá dé tá a wá rí gbogbo ilé tẹ́ kó lé tán? Àríyàwó, arọ́pọ̀ àtúrọ́mọ, kí ló dé?
Àwọn àgbàlagbà lọ́rọ̀ tó bá gba àárọ̀ wọn ìfàlẹ̀ sọ.
Òótọ́ ni, òótọ́ ni, orí sọ, orí sọ.
Èmi mo ní kọ̀ọ̀kan láwọn àtìyá rẹ̀ tí wọ́n já wa ká ọmọdé láàárọ̀, kò sí ní tá jẹ, ìjẹta láti jẹun kan, kò sí ní tá fẹ́ jẹ, kò sówó, kò sí kankan.
Bẹ́ẹ̀ ni ẹja mọ̀.
Mo fi ní ká wá bọ̀ kó fún wa lóúnjẹ, kó o sì yá wa lówó díẹ̀ ká tó fi sápò ká tó máa rí fìrà nǹkan.
Ọ̀dà ọ̀rẹ́ mi, orí sọ. Sọ wá ra àwọn Yorùbá tí wọ́n máa ń pòwe, tí wọ́n máa ń sọ wípé tí òkété bá dàgbà tán, wọ́n lọ mú kíni?
Ọmọ ọbẹ̀ ní í mú.
Ọmọ ọmọ ẹ̀ ní o.
Ó rí mi pọ̀ rẹ̀.
Sórí nítorí sọ náà ló jẹ́ kí n pè kíní ọmọ ẹ̀. Nítorí mo ti mọ irú nǹkan bẹ́ẹ̀ ṣe wà nínú ilé yín. Mo pè kíní olójú gìrì o. Ó náà máa ń báwọn èèyàn soko. Mo ní oko kan tí mo fẹ́ gbé fún àwọn èèyàn alágbàro. Ọjọ́ náà mo sì pàdé ẹ̀ tó náà ń ti oko kan bọ̀. Ah, mo dẹ̀ wò pé ọmọ ọ̀rẹ́ mi ló ń bọ̀ yìí, kì í fi ṣe lóore. Mo dẹ̀ pé. Bí mo ṣe pè, mo ní ọba ń ṣiṣẹ́ kan o. Ah, ó ní bàbá ẹ dákun ẹ mú un lọ bẹ̀, mo sì mú lọ bẹ̀. Ó lóun ó sì ṣe ìjọ́ tó sì ń lọ, mo sì mú lọ. Sọ́ọ̀mọ̀ pọ́mọ rẹ̀ ń mo sì mọ́ ọmọ ẹ̀ lóbi òkú náà tọmọ rẹ̀ ṣiṣẹ́ lọ tí mo ní kí n sáré lọ sóko obì kí n tó padà dé, kí ni olójú gìrìn mo wà tí lóko. Bẹ́ẹ̀ ni mo wà tí lóko, ọba sá lọ. Àtijọ́ náà ti máa ń bọ̀ báyìí ibi tí wọ́n gbà rè lọ́mọ yìí. Ẹ wá dé sí ẹ wá sọ pé ebi ń pa òun.
Ẹ kò rí bá ẹ ṣe róun bá mi.
Bó ló ṣe rí?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí oko tọ̀dọ̀ wọn ìgbà tí wọ́n mú mi lọ ẹ̀ẹ̀kan tí ó wù nú oko ìkọ̀kan ga tó mi báyìí. Mo ṣe kọ́kọ́ ní kí n tu alákọ̀ọ́kọ́ báyìí, ọwọ́ mi ya ni àá. Mo tu ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ ya ni òwò. Mo á wò pé a kí n tó parí oko eléyìí ṣé gbogbo ọwọ́ ò ní ya tán pátápátá, kọ́lọ́ ń jẹ́ kí olúwa ẹ̀ rí ọwọ́ mú délé. Nǹkan tó jẹ́ kí n já panu.
Sọ̀ǹgbọ́.
Ọ̀lẹ.
Ṣé wọ́n mọ̀ wípé ẹni tí ó bá ṣe bí aláàrú lóyìnbó kò ní ṣe bí adigbọ̀rọ̀ lọ́jà ọba? Orò bẹ́sẹ̀ lèmi fi gbálẹ̀ káàkiri ìlú kí n tó débi tí mo dé yìí. Iṣẹ́ lèmi náà ń ṣe. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi tó bá débi ọ̀rọ̀ ká sọ.
Bẹ́ẹ̀
Iṣẹ́ mo ṣe tí mo fi dépò tí mo dé yìí. Ọwọ́ tó ọmọ ẹgbẹ́ bẹ́ẹ̀ ni ọba gí ọ lọ́wọ́, ìwọ ráàyè fọwọ́ buta. Àbí? Òun náà lẹ̀ ń bá káàkiri wọn. Bẹ́ẹ̀ ni, ṣé tó bá ṣiṣẹ́ sẹ́yìn ò ní jẹun nínú ilé, ẹ máa tira yín káàkiri báyìí nínú oòrùn.
ọ̀rẹ́ mi agbábíà torí tó o bá ní owó tọmọ yìí. Ò ní ràn án lọ. Ṣùgbọ́n bàbá délé yóò padà ròyìn fún ọ ìyà tí yẹn jẹ. Ṣùgbọ́n dákun, owó tí mo wá wá òun àtóúnjẹ láfún wa ká máa lọ. Mọ̀ wo tiẹ̀ dákun ṣàánú.
Ọ̀rẹ́ mi, jẹ́ ń sọ nǹkan kan fún ọ. Sórí ní yíta ajé láàárọ̀ yìí, Ó ní bí mo ṣe jí láàárọ̀. Olówó náà ìgbà kan náà wọ́n máa ń sáfẹ́ lọ́wọ́ olówó. Ẹ dákun ìyàwó mi, ńgbà tá a jí láàárọ̀ yìí, jọ̀ọ́ kí ni èmi àti àròyé kí ni mò ń ṣe nílé?
Ọ̀rọ̀ owó yìí náà ni kò sówó kankan lẹ̀, ọjọ́ owó yìí ni.
Ọgbọ́n. Nígbà tí mò ń ronú, mo wá wo pé kí ni mo lè fi pàrònú rẹ, mo fi ní dákun já gbá yóò ta, já fayò káfí pàrònú rẹ. A bá ń tayò yìí, sọ fẹ́ tún gbọ́. Nígbà tí mo wo tí mo lè ṣe, ìwọ ọmọ dákun bọ́bí, dákun ẹ tó jẹ mí ní ẹgbẹgbẹ̀rún ọ̀kẹ́ tí mo ní kọ́ lọ bá ń bá láàárọ̀ yìí, ń gbọ́ débẹ̀ jọ kí ló sọ fún ọ?
Ìgbà tẹ́ ti ní tí ìbá mú wọn wálé, ẹ̀ẹ́n gbọ́dọ̀ wálé, ó gbé fún mi.
Ẹ ó ṣe ó gbé kí ni fún ẹ?
Kò gbé fún mi mọ́.
Kò gbé fún.
Kò fún lọ́wọ́.
Ibi inú bí mi dé, mo tún fẹ́ padà lọ síbẹ̀. Mo ní kí n máa já lọ kí n lọ bá ta ló bẹ̀ mí.
Èmi mo ní kó má lọ. Èmi mo bẹ́ẹ̀ pé ó má lọ.
Tọ́lọ́ máa pè tí n bá débẹ̀, ilé rẹ̀ yẹn yóò gbiná. Mo fi ní kó filẹ̀ kọjá ká máa tayò. Tọ́lọ́ máa ìbínú mi ò dáa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Sórí tí mo lè sọ gẹ́gẹ́ bí n tẹ́ bá wá bí pé bí ń pa ìdílé yín. Ìgbà mélòó màá ní kíyàwó mi kó bọ́nu ilé. Bọ́ jẹ́ ọkà lẹ fẹ́ jẹ, bọ́ jẹ́ ìlùbọ́ láfún, alọ́bẹ̀ lé o, bẹ́ẹ̀ràn ọ̀yà sì wà nù ilé.
Iṣu ń bẹ. Bẹ́ẹ̀ni. Èlùbọ́ ń bẹ, láfún ń bẹ, ẹ̀wà ń bẹ, gàrí ń bẹ.
Bọ́ jẹ́ ti ju iṣu lẹ fẹ́ jẹ, gàrí, iṣu ń ní ó ṣe fún yín, ẹ jẹ, ẹ yò, ẹ sì máa lọ lé yín. Ní tí mo lè ṣe fún ọ nù.
Ẹ wò, ẹ tiẹ̀ ti ṣe kan torí wọ́n ní tí ebi bá kú onú ìṣẹ́ ìṣẹ́bùṣe. Ẹ jẹ́ wọn wọlé kán bá wa, ẹ jẹ́ kán tẹ̀bà, ẹ jẹ́ kán ro láfún, kán tún ro èlùbọ́ sùn. Ká jẹ tàárọ̀ tọ̀sán àtàlẹ́ ń bí.
Gbogbo ẹnu ẹ sọ̀hún. Ṣé tí wọ́n bá bùn àjẹ lónìí, ṣé wọ́n bá tún dọ̀là wọ́n tó bùn àjẹ ni?
Ẹ ṣe bá tẹ̀ sí jẹ iná.
Ọ̀rẹ́ mi, dákun ṣàánú mi ni.
Ọ̀rẹ́ ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Èyí tó ń sunkún bí ẹgbẹ́ rẹ sí mi lọ́rùn mi o. Àní oní sùúrù, má jẹ́ má bùnú bí mi o. Má bùnú bí mi o. Àní oní sùúrù. Nígbà orí ń gbé táwọn ọmọ ẹ sọ sí pé tẹ́bi bá ti kúrò nínú ìṣẹ̀láyé àbùsẹ̀bùsẹ̀.
Ìṣẹ́ ti bù ṣe
Àní ọ̀sán jẹ fún òṣùkú kalẹ̀. Sórí bó ṣe ń bẹ̀ mí, mi ò fẹ́ mi ò fẹ́ wàhálà o. Ẹnìkan má ní mi lára o. Ilé Èkó bẹ́lẹ̀ mu. Mo ní òsì owó. Ṣé kí n torí ẹ̀ kí n bọ́ sínú ìlú kí n lọ máa yáwó kiri ni?
àbí?
Àbí kí n máa pariwo pé mo ní mo kankan fún un lówó mo fẹ́ bọ́rẹ̀ mi. Àìjọ tó lọ́ọ́ má ní mi lára o.
Bàbá ọ̀kan láwọn, ẹjọ́ fún wa lóúnjẹ á jẹun.
Ọ̀kan láwọn, yóò ọ̀kan láwọn, ẹ̀ ń sọ nílé.
Tẹ́mi bá wà lọ kọlu kọlu lọ́nà nǹkan.
Tó o bá kọlukọlu, ó ti sẹ̀nu.
Ọ̀ya
Ọ̀rẹ́ mi, mo ti ń relé o.
Bí ọba wù ẹ kọlù.
ẹ lọ.
Ọ̀rẹ́ mi, mo ti fẹ́ máa lọ.
Àwọn onídàndání ọ̀lẹ.
Ńgbà láàwí tá láàwí nísinsìnyí, ìkan lóun ó ṣe kọlu, ọba lọ kọlu gí, ọba wọ ọkọlù ọ̀pẹ, òsì kàn mí pẹ̀lú wọ́n bí wọ́n bí jẹ, wọ́n bí bọ́ síbí, bọ́ síbí.
Kò bá wọn ọkọ lù, bá wọn ọkọ lù. Ìwọ ṣe ya aláìmojú aláìmọ́ra báyìí.
Ṣé o rí pé ṣé o rí pé ọmọ àlè ni wọ́? Sórí ó yẹ kéèyàn wá kókó ọmọ ẹ̀ kó gbẹ̀kọ́, ó gbẹ̀kọ́. Ẹ bá rí ọ̀rọ̀ pọ̀ lọ́pọlọ ní ọpọlọ ẹ, ó wà ọpọlọ ẹ dọ̀bálẹ̀.
Kò ní ó yòrò. Bọ́n ṣe ń ṣẹ́jú tó ń ṣẹ́mú tó irọ́ ni.
Dàbí bẹ́ẹ̀lù ọ̀wọ́ sọ, à ń ṣẹ́jú sí ọ, à ń ṣẹ́jú sí ọ, pé kí ló dìde wò òkè, òpònú olópònú.
Òpònú. Ó ṣe kí ni? Ó tẹ wókè.
Àfi ó jẹun, ó jẹ nìkan lárí sí.
Wọ́n ti máa fọmọ èèyàn jẹ́rìí nǹkan mi gbà mí. Ọ̀lẹ.
Takùn bá kókó kókó rẹ kókó rẹ bọ́lé kókó rẹ bọ́lé.
Alákòóbá.
Ọ̀kan làwọn. Kí nù? Kí ló ṣe ọ́?
Ọ̀rẹ́ ẹ àwọn aràn ni.
Àwọn aràn ni
Ǹlẹ́ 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 á yìí jẹ,
àwọn máa kú sí.
àwa náà yìí jẹ.
Ọ̀kan láwọn. Sí òsì.
Ọ̀kan làwọn.
Ẹ wo àwọn aràn inú mi ò fẹ́ gbà mọ́. Wọ́n sá mi inú jẹ báyìí ni wọ́n ti fẹ́ lu inú mi sí òdì kejì báyìí.
Àrùn sunu.
Àrùn sukọ́, àrùn ebi lélẹ́yìí o.
Àrùn ebi.
Àrùn ṣubú o.
Bàbá ọ̀kan láwọn.
Èyí ọ̀kan làwọn.
Àrùn sùkọ́ kódà gèmí gan rọjú ni awúrúkọ ti fẹ́ gbé mi.
Mo rò pé mi nìkan ni.
Látànà.
Bí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ èmi ọ̀fẹ́ bẹ́ẹ̀ ẹ̀ ń sọ̀rọ̀ pé ká padà sọ̀nù o.
Ẹ wo bá mi bí ká padà lọ bẹ̀ kọ́ o, á padà lọ ni o.
Á padà lọ ní o.
Nígbà tẹ́ni ká máa lọ lé nìsín, ságbé ta fẹ́ jẹ́ lẹ́ lé ni. Èmi ò lè mú mọ́ra mọ́ o.
Oúnjẹ àbùkù wa la fẹ́ lọ jẹ bá a bá jẹ ẹ́.
Ẹni pé wọ́n sọ oúnjẹ àbùkù.
Oúnjẹ àbùkù.
Ẹ̀yin náà lówó àbùkù lọ́wọ́. Ẹ̀yin tó bá lówó àbùkù lọ́wọ́ ni ó mọ̀ pé oúnjẹ kan oúnjẹ àbùkù ni o. Oúnjẹ àbùkù bíi tìbò, á padà sọ́hun ni o.
Ẹ wò, ẹ dákun, ẹ já padà. Ẹ já padà.
Ẹ wò bá mi, á padà sọ́hun ni o. Nígbà tá a dọ̀hún, tó bá jẹ́ pé wọ́n lówó lọ́wọ́ ni, wọ́n yà wá. Wọ́n láwọn ò lówó lọ́wọ́, wọ́n tún fóúnjẹ lọ́wọ́ a tó kọ̀. Àbẹ̀wò làgídí tálíkà.
Bàbá ọ̀kan láwọn.
Ìyá ọ̀kan láwọn.
Ẹ dákun, ẹ já padà.
Inú yìí ó ti ń mèmí gan ní ṣubú o.
Ká lọ jẹ́ àbùkù.
Ẹ wò bá mi, ẹ fún àbùkù lẹ̀, ẹ̀yẹn kó wà àbùkù jáde.
Owó pọ̀ lọ́wọ́ mi, owó. Ọ̀kan láwọn.
Sórí nǹkan.
Ọ̀kan láwọn.
Àwọn aràn yóò gbà mọ́.
Ọ̀kan láwọn.
Ọ̀hún ní kẹ́ ẹ dá mi padà sí. Bá mi, ọ̀hún ní kẹ́ ẹ dá mi padà sí.
Ó jẹ́ àbùkù.
Àní ẹ bá mi, ẹ lówó àbùkù lọ́wọ́.
Tí n bá ti tayò tán, tí n bá ti pa ẹ́ lélẹ̀, wọ́n lọ jẹun. Tí n bá ti jẹun tán, mo fẹ́ dọ́dọ̀ olóyè ọ̀tún, èmi àti ẹ̀ ní anípàdé kan.
Sẹ́jọ lọ. Ìyá aláṣọ, ṣé dáadáa ni? Ẹ kújọ́ mẹ́ta. Jò lẹ́dẹ́.
Ìwọ.
Ṣọ̀hún dá. Àwọn ará Ìsẹ́yìn ńkọ́? Ọlọ́run ṣeun.
Ẹ sì máa wo bí mo ṣe dé, mo sáré bá yín ṣàwọn aṣọ tó dá olówó yìí.
Mo tiẹ̀ ti rí.
Síbẹ̀ fún wọn.
Bá ń gbé aṣọ sí. Baálé mi, àwọn aṣọ yìí máa rẹwà.
Sọyọ́ ń bẹ aláròyìn náà.
Alárì kọ́ yìí.
Ẹ̀yin náà mo bá mo wà.
Aláròyé wà nù èyí tó rà lọ́sẹ̀ tó kọjá.
Baálé mi kò pọ̀ ju kódà mélòó ni kí n rà.
Ọmọ iye tó rà lọ́sẹ̀ tó kọjá 10 lónà ń bò ló ń wọṣọ yìí gan lọ, kò fẹ́ mọ̀.
Baálé mi, ẹ̀yin náà ní wọ̀ fún. Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà ní tí mo lágbára lé ní bá ń ra méjì.
Baálé mi, mẹ́ta ní ra òde tí ń fi lọ ń bọ̀.
Ẹ dákun ìyá aláṣọ, èlò lẹ́yìn gbá wọn aṣọ yìí lẹ̀.
5,000 náà ni.
Kí ló tún dé?
Bàbá aṣọ tí wọ́n ni. Aṣọ tí wọ́n.
Ọlọ́run mọ̀ gbà wá nínú ayé tá a wà yìí o.
Ẹ bá mọ́ lárò àti àlárì àti sányán. Sányán yìí náà dà.
Àní mẹ́ta ni o mú. Owó wò ó tiẹ̀, owó tó lọ gbà lọ́dọ̀ dẹ̀dẹ̀rìn tó lọ gbà 25,000 lọ bá ń kú wa lọ gbé wa.
Àwọn lẹ̀kẹ̀
Ó dàbí ẹni tí ó jà lójú rẹ̀.
Àwọn ṣẹ̀gí lágídí gba lágídí gba.
Ó kárí láì.
Eléyìí Gba.
Ẹ gbà. 25,000.
25,000. Owó mẹ́ta 25,000 ló wà ní.
Ṣé wàá rí ìyá aláṣọ, owó tí wọ́n jẹ yín ní ìjẹ́ẹ̀dógún tẹ wá, òun ni mo fún yín.
Bàbá ẹ̀jẹ̀ ń lò.
Mo jẹ yín owó tí mo jẹ yín.
Kí ló wá kó sí yín lójú alẹ́ ẹ̀jẹ̀ ń lówó?
Nǹkan kò mú mi lójú kí ni.
Baálé mi, kí ló dé? Ẹ jẹ wọ́n lówó, ọ̀nà wà ń bẹ̀ ni. Yàtọ̀ ní pé aṣáájú àwọn kan kébi máa pa wá nulẹ̀ ni. Àbáwọn ò tọ́jú ìyàwó wọn ni ìyàwó wọn rí gbẹ̀mùgbẹ̀mù bí ẹ̀fọ́ etí odò yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, àjẹnì kankan lówó ẹni tó bá mọ̀ pé òun ò ṣe kinní kan máa lọ lé wọn.
Ẹ ìyá wa, ẹ dákun, ẹ bá wa wọlé nìsín, ẹ bá wa rò ó láfún sotie síbẹ̀ ní kùndí tó mu ta ṣe ẹlẹ́mu ńlé.
Gbogbo ẹ̀mí ń bẹ, wàrà ń bẹ ń bẹ pẹ̀lú.
Àwa jẹun ni.
Ẹ bá wọlé lọ jókòó àwọn kan jẹun, á rò oúnjẹ fún ọ. Dákun bá mú eléyìí mú eléyìí mọ́ eléyìí ọba òde.
Ewu àyà mi sórí gbogbo nǹkan lèèyàn máa fi sùúrù sínú ayé, ọgbọ́n lèèyàn máa fi lo ilé ayé. Sórí mo mọ nǹkan tí mo ń sọ ní mo fi ẹ̀yin náà mo ń ṣẹ́jú sí yín, ó yẹ kẹ́ ẹ wo ojú mi.
Ẹ wo ẹ fi
ẹ̀yin náà tó sọ pé nǹkan bọ́ sí i lójú.
Bàbá, nígbà mi mọ̀ pé ọ̀rọ̀ ń bẹ ńlẹ̀ ńlẹ́bi.
Ìjì ọjà táwa níjì lọ bọ́ sí i lójú, bó ní ṣẹ́jú sí yín, ó ti rí pé mo gbówó fún yín, ẹ̀yin náà àti àwọn fojú sọ̀rọ̀ ẹ̀yin náà tó ń sọ pé nǹkan kó sí i lójú.
Bàbá ọ̀kan láwọn, bàbá ọ̀kan láwọn, ìdí ìrònú ilẹ̀ ṣì wà. Ìrònú ọmọ san gbèsè, iṣẹ́ ni ẹja ajára mọ́. Bẹ́ẹ̀ ṣe ń ronú yìí, ìrònú yìí ò dáa, sẹ́ẹ̀mọ́ ni. Ó wá sú mi báyìí o. Ó dáa, èmi lọ́dọ̀ Àṣàkẹ́ o. Bóyá tí n bá dọ́dọ̀ Àṣàkẹ́, bóyá ń rí gaàrí, àbẹ́fọ́ gúre, àbí wọ̀rọ̀wọ́, ká sépọ̀ ká rohun fi pata sẹ́nu. Ẹ mọ̀ ronú mọ̀, n tó ti ṣẹlẹ̀ mọ̀ ti ṣẹlẹ̀, kò mọ̀ sí ń tà ṣe. Ṣe é gbọ́ bàbá kan là? Ẹ jẹ́ sáré lọ o.
Ṣé báyìí ní ṣe wàá máa bá lọ? Sóúnjẹ, sówó, kò sí kankan.
Káàmì, ẹ kú jòkó.
Ọ̀kan láwọn.
Ẹ sẹ́rí, ẹ jẹ́ n kọ́kọ́ sọ fún yín láti èní ìlọ. Ọ̀kan làwọn tẹ́ máa ń pè mí gan, máa ń kọ́kọ́ ń bí mi inú lọ́tọ̀ náà. Ah, èwo ni ọ̀kan làwọn, ọ̀kan làwọn kẹ́ ẹ máa pè mí ní ọ̀kan bá bí, ó sàn ju ọ̀kan làwọn tẹ́ máa ń pè mí lọ. Ṣé àwọn pè mí nìkan kọ́ lè rí ẹbí?
Ebi náà ló lu àwọn yòókù pa tó fi kù èmi nìkan. Àbí ebi kọ́ ló lù wọ́n pa tó fi jẹ́ pé èmi nìkan ló kù? Ẹ kúkú mọ̀ pé mi ní ọ̀kan bá bí. Ẹ bá mi, ẹ dákun, ẹ jẹ́ n béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín. Bá mi, ẹ̀yin náà ẹ wò ẹ gbogbo àwọn ẹgbẹ́ yín nínú ilé wọn, wọ́n ń jẹun tó wù wọ́n. Ẹ̀yin náà mọ̀ wò, lílọ tíyà mi lọ nísìn, wọ́n fẹ́ lọ tọrọ gàárì, wọ́n tún wá wò pé bóyá wọn ò rí ẹ̀fọ́ jábọ̀ gúre táàfì jẹ wọ̀rọ̀wọ́, ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́. Ah ah, ẹ jọ, ẹ má bínú. Nígbà tí ẹ mọ̀ pé agbára yín ò ká láti tọ́ mi, ṣé ẹ mọ̀ pé ebi ló lọ àwọn yòókù pa gẹ́gẹ́ bí mo ṣe wí? Ṣé ìgbà wo lólúwẹ̀ náà lẹ́mí olúwẹ̀ ò ní bọ́? Kí lẹ pè mí wá sáyé fún gangan náà? Mò ń béèrè lọ́wọ́ yín.
Ọ̀kan láwọn sẹ́bí mi wá ni.
Èmi lẹ́ ń bá wí ipe sẹ́bì mi, ẹbí mi kọ́ pé mo wáyé, ẹ jẹ́ sinmi sẹ́yìn, jẹ́ sinmi kẹ́ tó pè mí wáyé. Ẹ wò bá mi tí ń bá ikú, ìsìnkú mi ò ní jẹ́ sinmi o. Tó bá jẹ́ pé mi ló téèyàn bá tẹ̀ tó kú èyó kó wá tó jẹ́ pé mi ló pa èmi náà. Ẹ sì wò yá mi sùnsùnsùn, àkìló kí ni ìyá mi náà wò tí wọ́n lọ sí, tí wọ́n bí mi sírò àwọn agboolé àwọn agbábíàká.
Ọ̀kan láwọn ayé tiwa náà yí padà.
Ayé wo ló yí padà? Ayé wo yí padà látijọ́ yìí? Ayé ò yí padà, ayé ò yí padà títí tí ayé fi ń lọ báyìí. Ẹ wo bá mi, ẹ wo, ẹ yan re o, ẹ yan re o, ẹ yan re o. Nǹkan tí máa mú ọmọ pa òbí ń gbà mí rè. Ẹ tóbi ó kàn sùn tó ọmọ mú gbọ́ngbọ́n tí ó jẹ mọ́ bàbá ẹ̀ lórí. Nígbà tó jẹ́ pé nígbà tí gbogbo àwọn ẹgbẹ́ yín tí wọ́n ń ṣiṣẹ́ tán ṣiṣẹ́, kí lẹ́yìn fọjọ́ àárọ̀ yìí ṣe gangan náà? Mo fẹ́ béèrè lọ́wọ́ yín bá mi. Ẹ awi awi nìsín, ẹ wẹ abetí ajá. Ẹ wọ abetí ajá, kí lẹ́yìn fàárọ̀ yìí ṣe gangan? Kí lẹ́yìn fàárọ̀ yìí ṣe? Ẹ balẹ̀ sunkún.
Ọ̀kan láwọn tí ò bínú sí mi rí.
Àwọn èèyàn onímọ̀ pẹ̀lú ẹ̀ ò tí gbọ́ báyìí, wọn onímọ̀ pèsè ló gbomi o, wọn onímọ̀ pèsè ló gbomi o. Àwọn ewúrẹ́ gan sàn ju ẹbí wa yìí lọ, torí àwọn ewúrẹ́ wọn wọnú gbó, wọn jẹ koríko, sáwà tí ì rí ta jẹ láì sẹ sáàmù bẹ ewúrẹ́ jẹun ni. Ẹ wo, tẹ́ ẹ bá ìwọ gbọ́n dá sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn bá mi, mo fún yín lọ́jọ́ 3. Ẹ lè sùn kẹ́ mọ́ jí mọ́ ọjọ́ 3. Ẹ mọ́ wá kàn sí láàrin ọjọ́ 3, ẹ lè sùn kẹ́ mọ́ jí mọ́.
Má tó jẹ́ kú okun.
Kíkú gbígbà tẹ́ wá já mi gbà lọ́rùn gan ni.
Ọ̀kan láwọn.
Ẹ alẹ́ mọ̀mọ́ pèmí lọ́kàn láwọn mọ̀, bóyá kẹ́ mọ̀ pèmí ní ọ̀kan bá bí ọ̀kan láwọn bo.
Ẹ ti bá wa kó wọlé.
Orí mi polówó èlé ni mí. Wo, mo ti bá yín yẹ ògo yín wò dáadáa. Mo tú yẹ́bẹ́yẹ́bẹ́ báyìí ni. Ìran yóò kì í ṣèrántí lówó lọ́wọ́ tabua o, ẹ̀mí gígùn lẹ́ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun ìyá mi, ẹ bá ń yí kíní padà.
Báwo tó lè ṣe sọ̀rọ̀ báyìí? Kán yí kíní padà, wọ́n ní ẹ̀mí gígùn ni ẹbí wa yàn, ẹ wá ní kán yí padà sí kán yí sẹ́mi kúkúrú ni, ẹ já máa lọ ẹ̀mí gígùn bẹ́ẹ̀ lọ, asáàrí jẹ díẹ̀ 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 díẹ̀, sí kán wá yí sẹ́mi kúkúrú ni.
Ọmọdé ń sí ọ, ṣé bó jọ̀ ń jẹun? Ṣé mo ní wọ́n yí sẹ́mi kúkúrú ni? Ẹ dákun ìyá mi, tèmi ní ká ẹ gbọ́ o, ẹ dákun, ẹ ṣàánú mi.
Ẹ kí ló fẹ́ ṣe sí báyìí?
Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ bá yí kíní padà sí owó tabua, kí ìran wa náà lówó tabua, ká sì lẹ́mìí gígùn, ẹ ṣàánú mi.
Owó tabua.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, a máa fi ìran kan díran kejì ni o. Bẹ́ẹ̀ ni, ẹbí kan ṣoṣo tó ń gbé abẹ́ òrùlé kan ṣoṣo tí wọ́n sì lówó lọ́wọ́ tabua, àwọn yẹn la máa lò fún yín. Ìró tá a bá fi di yìí ló máa máa ṣiṣẹ́ ajé fún yín.
Fìlà díran.
Ayin.
Ẹ dákun, ẹ̀yin bá wa wá ìran yẹn tí a lè lò.
Ò bá ní bóde kí n máa bá yín wá káàkiri. Ẹ̀yin lẹ́ ṣiṣẹ́ yín fúnra ara yín. Ẹ lọ wá bí gidi wá tó lówó gidi gan. Ẹ tún ní wọṣọ yíya mọ́. Èmi ẹkùn tó o bá rí irò tán.
Ẹ sáré o, ẹ sáré o, ẹ lẹ́ o, ẹ lẹ́ o, ẹ lẹ́ o.
Tani?
Ará àdúgbò.
Kí ló dé? Kí ló dé?
Wàhálà ti ṣẹlẹ̀ ni.
Wàhálà wo oníbo?
Ilé ọ̀dọ̀ wa ni.
Ẹ̀ta ni?
Báàmì àti màmí ni.
Kí ló ṣe wọ́n?
Báàmì àti màmí, èmi kò lè sọ. Ẹ fojú ara yín rí ni.
Ó yẹ sọ bẹ́ẹ̀, sọ ní sọ bẹ́ẹ̀.
Ẹ wo, ọkùnrin gbọ́dọ̀ wà ń bẹ̀.
Ọkùnrin Adigun.
Adigun báwo? Adigun báwo? Àlọ́kùnrin ṣé kò sáwọn bàbá wa lé ni. Ẹ bá mi pè wọ́n.
Baálé mi o.
Ẹ bá mi pè wọ́n.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ó tún ti ṣe o.
Ará àdúgbò.
Kí ló ṣe?
Ilé ọ̀dọ̀ wa ló ṣẹ̀ sí o. Bá mi àti mọ́ mi.
Kí ló ṣe wọ́n?
Àbí tẹ́ bá débẹ̀. Àbí tẹ́ bá débẹ̀.
Ẹ jẹ́ lọ jẹ́ kí n dáná ẹ̀ ń sọ. Ìwọ àní ó gbọ́dọ̀ sí ilé yàrá. Padà sílé. Téèyàn bá béèrè mi, sọ pé mo fẹ́ lọ lọ́dọ̀ ọ̀rẹ́ mi. Nso nso nso.
Kí ló dé ọdún?
Màá gbé yín débẹ̀. Màá gbé yín débẹ̀. Màá gbé yín débẹ̀ máa. Wọ́n ti ń bọ̀ o. A ti ń bọ̀ o. A ti ń bọ̀ o. A ti ń bọ̀ o.
So ti sẹ, ó ti sẹ, bá mi so ti sẹ.
Ọwọ́ tẹ̀.
Bisabisa. Ẹ bá mi, wọ́n sọ kankan látẹ̀kan, wọ́n kàn ń wò bọ̀ ni.
N ò lè sọ̀rọ̀, iṣẹ́ tá a lò fún un lè jẹ́ wọ́n sọ nǹkan kan.
Ṣe pé bọ́n ṣe wáyé nísìn, kò sáàyè pé à ń lọlé wọn lọ́mọ tọrọ owó àbí àfẹ́ lọ jẹun bẹ́ẹ̀ mọ́ báyìí.
Dákun gbẹ́nu rẹ sáwọn jẹ.
Ẹ káàbọ̀ ìyá mi.
Àwa rẹ̀ ẹ tún wà kísà mọ́.
Àṣẹ o. Àṣẹ o.
Owó ti jẹ́ ti yín.
Àṣẹ àṣẹ àṣẹ.
Ẹlẹ́dàá yóò tún gbàgbọ́dẹ̀ Kí lorúkọ wọn?
Àṣẹ ìyá mi. Àgbábíàká ni.
Agbábíàká. Agbábíàká o. Èmi kọ́ ni mo fẹ́ rán yín iṣẹ́ o. Ẹbí Adérìn òun ló rán yín iṣẹ́ báyìí báyìí. Láti wákàtí yìí lọ, ẹ máa ṣiṣẹ́ ajé fún Adérìn.
Àṣẹ àṣẹ àṣẹ.
Ẹ tẹ́tí yín kẹgbẹ́ o. Ìrandírandiran yín á máa ṣiṣẹ́ ajé fún ẹbí Adérìn.
Àṣẹ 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 àṣẹ.
Àṣẹ sì ti gùn ún. Ẹ wá o, ẹ̀yin ti yín. Ẹ tún fẹsẹ̀ rìn mọ́.
Àṣẹ àṣẹ.
Àkísà ò jẹ́ ti yín mọ́.
Àṣẹ àṣẹ.
Ẹ ṣí báyìí, ẹ ṣí tó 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 tóbi. Ògùn lẹ́ẹ̀ máa fi ṣẹ̀ṣẹ̀ rìn.
Àṣẹ o.
Gbogbo bí tá bá lọ báyìí wọ́n máa rí yín sọ́wọ́ sọ́mọ yín.
Àṣẹ.
Ẹ wò ó, ṣẹ wá rí àwọn eléyìí, àwọn ọmọ máa parẹ́ wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, orí wọn ni máa fi gúnṣẹ́ fún yín tẹ́ máa fi wẹ̀ lálẹ́.
Ọ̀sàbùrú.
Bẹ́ẹ̀.
Kò sábúrú bá mi, tí ẹ̀gbọ́n kan tán ẹ ìyá wọn lórí wọn ni wọ́n fi gun ọ̀sẹ̀. Orí wọn. Ṣé wọn ní kú ni? Wọ́n máa kú tán bá ti gé orí èèyàn.
Òpònú. Wọ́ bàbá ẹ̀, èmi ò tún bá mọ̀ sọ̀rọ̀ mọ́. Ohun tí mo wí wọn, àrò ti rọ̀ mọ́.
Ẹ ṣeun ìyá mi, a kú oríire o, a kú oríire o, a kú oríire. Owó ní ọ̀kan láwọn ìyàwó mi.
Ṣùgbọ́n báyìí ẹbí wa náà kálá o. Adájú o, àwọ̀ ìka.
Ọ̀kan láwọn.
Àwọ̀ ìka.
Wo torí n tí n bá ní kò sọ ní kò sọ. Wọ́n tó kankan mọ́. A kú oríire ìyàwó mi. A kú oríire àti dolówó ọ̀kan láwọn àdolówó.
Látìgbà yìí ni arábìnrin yìí ti ń jẹ̀yà ẹ̀ṣà ìmọ̀dí. Ṣùgbọ́n nígbà tó ti di pé ẹ̀yin ti mu omi ògo yẹn, ó ti san gbogbo gbèsè tán pátápátá. Gbogbo ìran ẹlẹ́ tó ń bọ̀ lẹ́yìn ọ̀la wọ́n ti bọ́ lóko gbèsè, wọ́n ti bọ́ lóko ẹrú. Nígbà tí arábìnrin padà sọ́dọ̀ ẹni tó ṣiṣẹ́ fún, nìyẹn wá sọ fún wípé kó wá fẹ́ alàgbà. Kò òun ní ó mọ̀ wípé ó ti bọ́ lóko ẹrú, wípé ó ti san gbogbo gbèsè tán. Ní báyìí tó bá fi náírà 10 péré ṣòwò, èrè gọbọi ló máa jẹ, òtún tó sì mọ́.
Ọlọ́run máa tóbi lọ́ba o.
Ó lágbára.
Gbogbo ẹni tó bá sọ pé kò sí Ọlọ́run òkú ni.
Òkú ni. Òkú òkú nù.
Ẹ máa wo àwọn baba ńlá baba arílé wa ló ta baba ńlá baba Arọ́lákẹ́ sóko ẹrú.
Ẹ ṣeun.
Òun wá ń san gbèsè ẹ̀ nísìnyí.
Ẹ ráyè mi báyìí. Wọ́n tà wá sóko ẹrú láì mẹ̀ṣẹ̀ kankan tá a ṣe.
Ṣùgbọ́n ní báyìí ó ti bọ́ lóko ẹrú, ó ti bọ́ nínú gbèsè, àtìrandíran ẹ̀ wọ́n ti bọ́ lóko gbèsè báyìí.
Ẹ jọ̀ọ́ alàgbà, ìbéèrè kan lèmi fẹ́ béèrè lọ́wọ́ yín. Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ à ń fẹ́ ọkọ ẹni àbá àfẹ́ ọkọ ẹni tó wà nílẹ̀ yìí? Torí èmi ò lè pín ọkọ mi fẹ́ pẹ̀lú èèyàn. Mi lè gbà kéèyàn bá mi fẹ́ ọkọ mi o, mi nígbà o.
Ah, fífẹ́ kẹ̀, ṣe bọ́rọ̀ tí wọlé jájà sọ, òun ló dẹ́rù bà mí. Àmọ́ gbàtàlágbà ti sọ wípé mo ti bọ́ nínú ogun, mo ti bọ́ nínú ègún tó ń dayé mi láàmú, pé mo ti débùté ògo mi. Kí ni fẹ́ fọ́kọ ẹ̀ fún? Mi ì lè fọ́kọ ẹ̀.
Ó dà kó má fọkọ mi.
Lè fọ́kọ ẹ̀.
Tí ò bá ti fọkọ mi, kò sí jà. Mẹ́ta tó.
Mẹ́ta ti tó.
Ẹ ṣe ń fún ẹ.
Ah, ìyà jẹ mí, èmi.
Alàgbà, mo ti pinnu wípé èmi àti ìyàwó mi a máa fún ilé wa ní mílíọ̀nù 5. Nítorí pé a gbọ́dọ̀ parọ́, nǹkan lọ síwájú gan-an ní gidi nígbà tí a mú omi yẹn lóòótọ́ táwa ò dẹ̀ mọ̀. A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ fún ẹ.
Ẹ Olúwa ṣeun. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Àyànmọ́ ire, Èdùmàrè wá o, wá wá wá. Èdùmàrè wá fàánú wá mi rí. Nígbà wo ni? Nígbà wo ni? Nígbà wo lákọlò mi yóò pé bàbá? Nígbà wo lákọlò mi yóò pé bàbá? Mo ti fọ́gọ́jì ọjọ́ gbà wẹ̀ àti ogójì òru. Mo fomi jẹ́ fúrúgbìn yìí. Nígbà wo la kólòlò mi ó pé bàbá? Òkùnkùn ṣú, ojú ọjọ́ rí kúrukùru. Agbára ò sí mọ́, ipá mi ti pín. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá ti wá? Yeah. Nígbà wo la kólòlò mi ó pé bàbá? Èdùmàrè wá o, wá wá wá. Èdùmàrè wá síbi ìrànwọ́ mi. Wá o wá, Èdùmàrè wá o wá. Èdùmàrè wá fàánú wá mi. Èdùmàrè wá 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 wá. Èdùmàrè wá síbi ìrànwọ́ mi. Jẹ́rìí bá ti ṣe kí n rànà gbé gbà. Wá fàánú wá mi rí. Àánú rẹ̀ ni mo tọrọ bá mi. Èdùmàrè wá